Wàá ka ìwé ẹ̀, ó máa kà ní àkàyege.
Ẹ ti gbìyànjú fún mi. Táwọn òbí wa gan bá wà láyé, wọn ò lè ṣe jù báyìí náà lọ.
Òtútù nga. Bójú bá rí ẹnu àpamọ́.
What can I do without you?
No. What can we do without God?
Ó dìbò tó bá kú torí àbúrò ẹ̀kú tó wise.
I reject it.
Ndélẹ̀.
Skol òtútù nga.
Mi ò mọ̀ pé ẹ̀gbọ́n mi ò tí ì sọ fún yín.
I was going to tell you.
Òjò á máa gbégi gbọ́pẹ́, agbára òjò á máa wọlé lójú onílé.
Bẹ́ẹ̀ni.
What about the stigma, General?
What about love?
Wọ́n mọ̀ ìpara mi lọ́wọ́ ni mẹ́pẹ̀ kò dọ̀ àpàdà ni. Àjẹpẹ́ ni kún jábọ́. Ẹni tó pè ẹ́ ò tí ì dákẹ́ olóńgbò àkọ̀yà. Ìjà oró ló wà lọ́wọ́ mi. Ọfà oró ló wà lọ́wọ́ mi. Abẹ burúkú ni mo dì mú. Bí bá fi gé ẹ lórí orí ajé pé bí bá fi gbé ẹ lára, ara ẹ sì jẹ́ kùtẹ̀kùtẹ̀. Tí bá fi gún ẹ o, mímọ́ ẹ̀mí kò sọ bẹ́ẹ̀. Fọ́kọ́ nìṣó.
Ẹlẹ́mọ̀ká jàǹdà ká ọ̀wàrà kàkà ewé àgbọ̀n kàkà kọ́rọ̀ lẹ́yọ̀ nílé nílé bí ọ̀run akíkà àti làsínímà ládé o. Eléyìí tún lè lálejò Ṣeríkì múfì ọ̀gá àgbà níbi ká ṣe sinimá corporate pictures tó gbé jáde.
Wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ ni wọ́n rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀ lára ta léjìdá léjìdá láàárọ̀ agogo dẹ. Ó bá dókè àdó kan àdí afọ́rùnmi lànìjọ́ ti fa ń bẹ láàrin oṣù tí fa ń bẹ láàrin ọ̀tá.
Tí ò bá jẹ́ pé ọmọ ìyá kan náà tí
Sinimá titun àti la birikiti ó dáwọ́ di múlẹ̀ jọjọjọ mo lórí ewé fewé eléwé rè bọ́ra sùn. Orí apẹ́kùn sí irọ́ àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé.
Orí ẹ ti bàjẹ́, orí ẹ ò pé wọ́n wọ́n kàbùkù. Ó máa tẹ, wọ́n fi lù ẹ́, wọ́n fi lù ẹ́, ó ò jẹ́ sọ pé ò ṣe.
Ọmọ ewu tó wà nínú pé kéèyàn mú omi arẹrẹ.
Ọmọ ẹ filẹ̀, máa mú sẹ́.
Ẹni tí ò ní jọ̀bọ̀jọ̀bọ̀ la pa ó má dàṣà mú kíọ̀kíọ̀. Àti làwòrán alùjẹ̀nu ló ń pa ọmọ wọn jẹ tó ń pè wọ́n lákàlàkàsà jẹ̀nàjẹ̀nà nítorí ipò agbára. Egun keegun erin kan ọ̀kan dá ọ̀kan tẹ̀ wọ̀rọ̀ kọ̀kọ̀. Sinimá titun àti la another blockbuster. Written, produced and directed by Tunde Sobayo Jagomolu, director, the producer of Siroma Kanaki. Powered by Corporate Pictures. Starring Ọdúnládé Adékọ́lá, Tunde Sobayo Siro, Murphy Afọlábí, Ronke Odùsànyà Fúrẹ́kì, Káyọ̀dé Akédínà Mr Paragon, Ọláyẹmí Jimoh, Lẹ́kan Ọlátúnjí, Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, Ọ̀ṣúnráyé Olúwatóyìn Òrèǹté, Joy Innocent, Adéwálé Àdìsá Sínú, Haruna Animasaun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí tá a pè àkọlé ẹ̀ ní Àtìlá. Subtitled in English, ó ti jáde báyìí. Marketed and distributed by Corporate Pictures, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Ó tún wà ní Kumarol Multimedia àti Makery Pictures Larena Oṣòdì. Sinimá titun Àtìlá. Ògbóǹgbà ti kan sinimá tí gbogbo ẹgbẹ́ rẹ̀ nàgà wò. Ó kọjá àfẹnuròyìn. Ó ti jáde, ẹ̀ tètè lọ́ọ́ ra ti yín o.
Yóò ṣá ẹ wọnú ilé kí ẹ mú ọkọ tèmi Báyọ̀ lé kí ẹ fà á wá síta wá síbí báyìí. Èmi ò wá bá yín rojọ́, ọkọ tèmi ni mo wá mú bí báyìí. Kí ló dé? Ọ̀dájú mà ní níkẹ́ láti bí ọ̀sẹ̀ kan ẹ dẹ̀ mú ọkọ mi ẹ mú bàbẹ́ ẹ jẹ́ kó wálé wá bá mi.
Ẹ dájú. Tẹ́ ẹ̀rànjú tẹ́ ẹ̀rànjú tẹ́ ẹ̀rànjú fọ̀fọ̀. Àlejò wa bá yín rò ó. Ẹ wọlé kẹ́ mú Báyọ̀ lé fún àkàmà lọ jẹ́jà wa bá yín jà ń bíbà.
Ẹ wo, ẹ wo ìyá, ìjà la bá bá yín jà ń bíbà. Èèyàn burúkú lẹ́yìn o. Ẹ dẹ̀ mú ọkọ ọlọ́kọ, ẹ dẹ̀ gbé sínú ilé, ẹ tilẹ̀kùn mọ́ láti bí ọ̀sẹ̀ kan. Èèyàn burúkú ni yín ìyá.
Ayé má kò yín o, ẹrú òde bá yín, ẹ dẹ̀ ń bọ̀ lákàtà mi, ẹ fẹ́ wá mọ́ ọmọ lákàtà mi. Ẹ wo Ṣàngó ìjọbi o, ṣùgbọ́n màá torí tí ń fún lóbì.
Ẹ wo ẹ wo ẹ wo, ẹjọ ẹjọ nítorí Ọlọ́run kẹ́yìn gbogbo exclamation yẹn kọ́kọ́ gbé lẹ́nà. Ẹni ò mú ní òmú lẹ́rẹ́ o, ẹni pẹ̀lú àtàwọn ẹrú kú mi lẹ́wà tí ò bá fẹ́ ká dáná sun ilé ọ̀sán yín, mo fi Ọlọ́run bàbẹ̀ yín, ẹ mú ọkọ tèmi bọ́ta o, èmi ò lẹ́jọ́ bá yín rò, tèmi ni wípé lẹ́yìn o, àtẹ̀mí àti Báyọ̀lé àjọ máa kúrò
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá fẹ́ kí gbogbo white burúkú yìí sí kó di rẹ́ẹ̀dì fún yín, kẹ́yà wọlé kẹ́mú síta.
Ó di Ṣé máa fọ́ orí lẹ́yìn olórí ni ẹ dá mi lóhùn? Ṣé máa fọ́ orí lẹ́yìn olórí ni? Ẹ wọ́n ti níbẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fún mi, ẹ̀ẹ́dẹ̀ fún mi, bá kọ́ tèmi ni. Ṣé bá kọ́ mi ní ẹ̀ẹ́dẹ̀ fún mi àti ẹ̀lẹ́? Ara tó bá wù mí mo lè fọkọ mi dá. Mo fi Ọlọ́run bàbẹ̀ yẹn wọlé kẹ́ mú ọkọ tèmi jáde. Tí ẹ bá fẹ́ rí èṣù bíbà yẹn.
Wọ́n fi white bojú. Ẹ wo màmá, wèrè wà nílẹ̀ o, gbogbo white yìí bá a máa sọ di black.
Èmi ẹ̀yin ti gbàgbé ni, pátá tó bá wọlé tẹkùn, ó ṣetán láti fẹ̀jẹ̀wẹ̀ ni. Takẹ́ṣẹ́ ní ṣe láwùjọ òwú, odò oníṣọ̀kan bojú wẹ̀yìn, bá ṣe ń lọ nǹkan parẹ́ máyé ni. Ọmọ ọlọ́mọ, wọ́n fọwọ́ bá yín lò, ọ́fíìsì ẹ̀ bá yín lò, ṣùgbọ́n ẹ sọ di ohun tí ò fẹ́, ẹ sọ di ohun tí ò wúlò fa rẹ̀, kò wúlò fẹ́ bí kò wúlò fara.
Kòró ní mú àtùpà finá hàn o. Àwòrán Sádìyàlé mẹ́ta mẹ́ta sáré àwòrán. Ìtànà fìtílà ní fi àṣírí òkùnkùn hàn. Àwòrán bó ṣeré bó ṣeré àlàáfíà.
O mọ reason tí a fi gbà ẹ́ lọ́wọ́?
No, sí mi.
Ọmọ tí mo rán lọ sí site, ó ní iṣẹ́ tó ṣe, ó ní excellent ló ń fún ẹ tó ṣe iṣẹ́ rẹ̀. Kò mọ̀ pé wọ́n ni mo bá sọ̀rọ̀, and that is what I want. With the little kìnìún fún ẹ just 30%, ó dẹ̀ ṣe ìwọ náà máa enjoy iléeṣẹ́ yìí o, ó máa enjoy ẹ̀. Máa sọ fáwọn èèyàn kan tí bá gbéṣẹ́ fún àwọn mechanic tó bá mi ṣe, máa ní lágbájá lọ ṣe mọ́tò yìí fún mi, ẹ máa pè ẹ iye báyìí ní part máa ṣé ìwọ ò lè mú wúlápò ara ẹ kó o ṣe kó o dẹ̀ fún mi bill mi ní.
Nǹkan táwa máa ṣe ni pé nígbà tí approve design yẹn,
Yeah.
ẹ̀dẹ̀ tí ló ká àti commission tó kẹ́ máa bá ṣe lọ, ẹ̀dẹ̀ fún 30%, kí ló tó kù?
Nǹkan pọ̀ lájẹ iṣẹ́ kù ní ẹ̀tọ́ ẹ̀pẹ́ lómi náà tó bá ṣiṣẹ́ débi kan á sọ pé ẹ bá ṣe kíní kan owó tẹ́ fún wa yẹn ò tó, ẹ jẹ́ ká ṣe gbọ́, ẹ jẹ́ ká ṣe àwọn náà. Ó máa enjoy iléeṣẹ́ yìí, òun náà dẹ̀ mọ̀ pé kò sí wèrè, ó ṣàmọ̀ ẹ́.
Ẹ ṣe gan ni, ẹ ṣe gan ni.
You know what? By Thursday, àjọ kọjá lọ sí bank, then wàá gba check yẹn. You meet me in the office, abi?
No problem.
But make sure pé ṣàmọ̀ tébù kọ̀ọ̀kan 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 kó wọ́n lẹ̀ fún kó wọ́n lẹ̀ fi rà ó ṣàmọ̀ bó ṣe ní láti wà nìyẹn.
Ẹ ó yé mi, ó yé mi. Àmọ́ kó wà lórí àmì ìpín gbọ́n ni.
Yeah.
Báwa ṣe máa ṣe tá a bá ti rí pé wọ́n ti commission ṣe fún wa báyìí, a máa ṣètò gbọ̀ngàn ká ṣètò èso àti ṣètò
Yeah. Ó ṣe kí ni?
àti yanjú ọgbọ́n wọn wájà.
O ti ṣètò àwọn tó ń lọ ọ́fíìsì mi.
Bẹ́ẹ̀ ni sir.
Wọn lè bá mi sọ anything. Ayé àwọn ti bàjẹ́. Èèyàn wọn o.
Mo ń gbọ́ gbogbo àlàyé ẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn náà. No, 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 má jà ṣe tẹ́lẹ̀ yìí bẹ́ẹ̀. Sórí gbogbo owó iṣẹ́ yẹn, ẹ bá ń kó fún. Kickback tó máa fún yín, màá san látàpọ̀ ara mi. Ẹ má worry, èmi lèmi máa settle ẹ̀yin. Ṣé gbọ́?
Ẹ gbé iṣẹ́ yẹn fún kẹjẹ fún ní gbogbo owó ẹ̀. Okay, it's alright.
Tani?
Ẹ iṣẹ́ wa ni. Hello? Túnjí? Yà, mo ti ní kán gbéṣẹ́ yẹn fún ẹ. Tó bá dọ̀la àbíjọ́ Monday, kó máa lọ sí ọ́fíìsì. Àtowó àti everything àti contract kíní ẹ̀ wọ́n á pè fún ẹ. Kò sí problem, gbogbo owó ẹ̀ ló máa fún ẹ. Má fún wọn ní nǹkan kan. It's alright, it's alright. Tó bá dìrọ̀lẹ́ o lè yọjú sí mi nílé. O ṣé, o ṣé, okay. Màá jíṣẹ́ fún un. Bá ń kíyàwó ẹ̀.
Túnjí wo nìyẹn?
Bye bye. Túnjí ọkọ ọmọ yín náà.
Túnjí wa.
Ẹ nà. Òun ló pè ẹ, ó ní iṣẹ́ kan tó yọjú ní ọ́fíìsì. Mo wá ní kán gbé contract yẹn fún un. Kán dẹ̀ fún ní gbogbo owó ẹ̀, kán má yẹ lọ́wọ́ o, àbí? Ọmọ mi ló fẹ́. Tí
Ó dùn mí jù.
Tí irú àwọn oore bẹ́ẹ̀ yẹn bá yọjú, téèyàn ò ṣe sílé, ta lèèyàn wá fẹ́ ṣe fún?
Ìyẹn náà dáa. Ó ṣe.
Tí ọkọ ọmọ ẹni bá lówó, ìgbà yẹn ni ò ní síjà láàrin àwọn méjèèjì. Tí ò bá sówó lọ́wọ́ ọkọ, ìjà á bẹ̀rẹ̀ sí ní wà.
Òbí bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Òbí mi bọ̀ ẹ̀yìn bọ́mọ ẹ̀ bá ti lọ ilé ọkọ. Ó dàbọ̀ náà ni ó ti kó lọ́rùn tiẹ̀ nìyẹn. Àmọ́ kò ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Àwọn ọmọ tá à ń sọ yìí, àwọn lẹ́yìn ọ̀la wà. Ìwọ̀nba tá a bá fi lé wọn lọ́wọ́ náà lọ́ máa dé wa bá.
Ṣé ọkọ mi?
So àsìkò títí wà ní ká dẹ̀ tètè máa tarí ẹ̀ sí wọn kí wọ́n náà léde èèyàn.
Àṣé bí tọkọ bá dé èèyàn, ọmọọgbọ́n á dé èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe kó dáa o, òbí ṣe yìí ó tọ́.
In fact, Mr. Tunji, congratulations. Ó ti ń fa àyọ̀ sí ọkọ̀ fún mi tẹ́lẹ̀ o pé contract ẹ̀ lè wí ni. But mo wá fún ọ pé at last ẹ padà wí contract yẹn. I'm so very happy on that.
Ṣe rí ọ̀nàmọdé òkè ń dé di ẹ̀rùkẹ́rù má bà. But at the same time, I believe in God, because anything tí máa ń ṣe ní ilé ayé mi, mo máa ń fi tọ́lọ́run bá ṣíwájú. Gbogbo ẹ̀dẹ̀ máa ń já sọpẹ́. And at the same time, ṣe rí father in law mi, ah, wọ́n try. Torí mi gan tí mo gbé báwọn ìfẹ́ fèsì àwọn people yìí, kọ̀sẹ̀ ẹ̀rù wọn bá mi. Bọ́jú gbẹ́ jùlọ, ọpẹ́ ní fọlọ́run.
Alhamdulillah.
Ọpẹ́ ní fọlọ́run.
So inú mi so dùn gan pé contract yẹn sọ sílẹ̀ lórí mo ní ah tẹ́lẹ̀ mo ò fact mo ò lè sun rárá, mo ti ronú lórí. Ṣé kí ni màá bọ́ sí báyìí? Ṣé màá bọ́ sí báyìí? At last padà make it.
Àbí?
Ọpẹ́ ní fọlọ́run.
Ṣe rí gbogbo nǹkan láyé náà, mo yẹ sọ síwájú, Ọlọ́run ní gbogbo nǹkan. Because ẹlòmíì wọ́n á rí mi, wọ́n á ní ah, adùnbárìn máa tó ṣe. Àwọn ẹlòmíì á rí mi, wọ́n á ní Afẹ́nifẹ́re.
Confirm.
Wọ́n kò ń ṣèmi náà, Ọlọ́run ni, because Olúwa ló ní glory.
Ṣé orúkọ yẹn gan-an? Màá máa pè é ní Mr. Adùnbárì máa tó ṣe. Orí ńlá ni.
Yeah.
Ẹ báwo ni wọ́n ṣe báyìí ọmọdé báyìí?
Yeah, ní Monday yẹn lágbára Ọlọ́run, nǹkan tẹ́kọ̀ máa ṣe ni pé ẹ kàn rí mi lọ́fíìsì by 10.
Okay.
Yeah.
Wọ́n promise ọ́fíìsì yẹn máa bá mi bẹ̀.
Irọ́ ni o.
I'm telling you.
Ẹ wò, èmi kò kí n fi iṣẹ́ ṣeré. Kò sí bí mo ṣe lè ṣe fàájì tó. 10 báyìí láàárọ̀ láti wà lọ́fíìsì.
That is best thing for wa. Káyọ̀ ti ṣe kí ni pàápàá.
So, eléyìí tí kò kọjá sọpẹ́ fún wa yìí ń sìn, aláti máa dúpẹ́ náà ni. At the same time, ẹ ká ṣe fàájì. Aláti celebrate ẹ̀.
A ní láti celebrate ẹ̀.
Kí lẹ máa mú?
Mi ò mú ju fruit wine lọ. Mi ò kí mú
Àìrọ̀ ọ̀dọ̀ mi mo náà kọ́ tẹ́ pé ẹ̀yàn wọ́n lè máa sọ wípé bí àwọn kan ó nà kọ́, but mo ní NSC tí ò nà kọ́ àbí máa tẹ̀ tí ò nà kọ́, màá fi ẹ̀ ṣe ńlá lè.
Ẹlẹ́ẹ̀kẹfà tí máa pè wọ́n ò gbé.
Ó dẹ̀ rí
Ẹ wo, mo ti pè wọ́n tí sí lọ́dọ̀ mi. Wọn ò gbé, mo ṣe wá sọ̀rọ̀ yìí náà bí a bá mi pè wọ́n. Ẹlẹ́ẹ̀kẹfà yìí náà ti gbé báyìí fún mi. Níwájú yín báyìí mo ti ń pè wọ́n.
Ó mọ nǹkan tó wà ńbẹ̀. Tó gbìyànjú kó tó yàtọ̀ sí.
Tó pè wọ́n.
Bí ò bá wá gbé, òun náà á gbé fúnra rẹ̀.
Ah, ara sà. Ẹ̀yin lẹ́ní kí n pè é lénìí.
Ẹ lè sọ bí tí a máa wà fún mi láti wá bá yín, bóyá ọ́fíìsì ni àbí ilé. Mo bẹ̀rẹ̀ sí ń pè yín láti ẹ̀ẹ̀kan ẹ̀ gbé. Ọ̀la tún ni. Tí bá pè yín ṣe máa gbé, ẹ jọ̀ọ́, ẹ gbé, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Mo pé èmi náà ti ní sùúrù tó. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọ̀dà mo ti gbọ́. Màá pè yín lọ́la.
Mo ti gbọ́. Ṣùgbọ́n gbogbo tó fi ń pè lẹ́ẹ̀kan yẹn ó lè busy. Ṣùgbọ́n pé business man òun náà.
Wọ́n ní kí n wá lọ́la báyìí sẹ́yìn. Ẹ mọ̀ pé tẹ̀tẹ̀lẹ̀ èyí náà dá fún mi pé kí n wá. Ẹ́ ó tún ní ó tún dọ̀la báyìí sẹ́yìn.
Ó ti ní kó wá lọ́la ni.
Ẹ ṣé gan.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan.
Tó bá dẹ̀ ṣe ń lọ, kò jẹ́ kí n bọ̀.
Àti mo pọ́n tí lọ́dọ̀ mi tí mi ò gẹ́ẹ̀tì wọn, mo ṣe wá sọ́dọ̀ yín bóyá ẹ̀yin lè bá mi pọ́n tẹ̀lé, ó dẹ̀ ti wá gbé báyìí sí. Ẹ ṣé.
Kò kí lè ṣùgbọ́n.
So, tó bá dọ̀la, a máa sọ́ọ̀tì gbogbo nǹkan tó kù. Ṣó ti gbọ́?
Yeah, time wo ni kí n wò yín lọ́fíìsì?
Bóyá bíi 10.
10. Okay.
Títí 10 máa ti dọ́fíìsì. Ṣó ti gbọ́? Kò sí problem, ṣáà fọkàn ẹ balẹ̀. Iṣẹ́ yẹn máa done.
Máa tẹ̀ dé before 10.
Ẹ́ àdé á ò láìpẹ́
Máa dé before 10.
Ọkọ mi, kó máa ṣe jẹ́jẹ́ o.
owó.
Yes, ma.
Ìwọ náà mọ̀ pé ipò tó wà, má gbé ohun tó wúwo, má ṣe wàhálà.
Okay.
Bàbá mi, máa bá mi mọ́nítọ̀, má jẹ́ kó ṣe wàhálà.
Màámi. Ah.
Iṣẹ́ àmọ́ condition kan tó wò.
Màámi, iṣẹ́ kí ni mo gbà? Ó ti dandan.
O ti ń bá wa monitor ẹ̀.
Ah.
Ó dàbí ẹni ẹ ti gba ọmọ ọ̀dọ̀ kan pa.
Bẹ́ẹ̀ bá mi gbé, bá mi gbé.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, mọ́mì. Ó yá, ó yá, ó yá, gbé lọ́hùn, gbé lọ́hùn. Gbé, gbé, gbé.
Kí ló ṣe ẹ́?
Ayé máa yẹ rí wa mú o. Ayé máa yẹ wa kọ̀nú mi o. Ẹyẹ o, ẹyẹ o.
Mama,
Ó dọ̀wọ́ rẹ̀ àdẹ̀já.
ṣé bẹ́ẹ̀ ṣe máa wo mí ràn lélẹ́yìí?
Mi ò dúró.
Ilé tó ti wọ́n lé.
Ẹlẹ́dàá mi ẹ̀. Èṣù mi o.
Bí mo ti yan tèmi.
Ẹ wò ó, ọmọ tó máa bá ní kalẹ̀ kì í tójú ẹ̀ ní ikú. Mi wà nífẹ̀ẹ́ ìrònú pẹ̀lú ẹ o. Má ronú o. Mi ì dẹ̀ fẹ́ kó máa sunkún mọ́. O ò ní rọ́rùn ẹkún lágbára Ọlọ́run. Ṣó wá rí gbogbo ohun tèmi wá rí òsín ni wípé bóyá stress, nítorí wípé àwọn èèyàn tẹ́ rí yẹn, ara wa yàtọ̀ síra wa o. Ẹlòmíì báyìí bàbá mi, olóbi ara ni, olóbi ara rẹ̀ tó bá lóyún. Kódà àwọn ẹlòmíì tẹ dídì gbéra wọn lọ sọ́spítà ni tó máa lọ gba bẹ́ẹ̀dì fún. Ṣé gbogbo àwọn tó ń dá dúró sọ́spítù yẹn, gbogbo wọn kọ́ ni ó sì kí o. Wọ́n lọ fi wá rẹ́ẹ̀sì fún ara wọn, ìfọ̀kànbalẹ̀ wọn àti pé ohun rere tí wọ́n ń wá kó lè tẹ̀ wọ́n lọ́wọ́. Wọ́n máa máa gbóúnjẹ wá fún ni, wọ́n máa máa ṣe ni. Àmọ́ téèyàn ò bá ṣe bẹ́ẹ̀ yẹn tó ń ṣe wàhálà kò sọgbọ́n. Bí mo dẹ̀ ṣe ń wo ṣàkún ẹ̀ yìí, olóbi ara ni ẹ́, olóbi ara ni ẹ́. Ó fúnra rẹ̀ ní ìsinmi ni, stress ló pọ̀.
Ah, mama. Every time tí kinní bá ṣẹlẹ̀, nǹkan tẹ́ máa sọ náà nìyẹn, stress ni. Ṣé mo ti ṣe stress báyọ̀ ọkọ mi?
Màámi, ó dà pé nǹkan kan wà tí ò yẹ yín. Ṣé rí bó ṣe wà kò kí stress ara rẹ̀ mọ́. Kò sí anything tó ń ṣe mọ́nú ilé. Èmi ni mò ń ṣe everything. Èmi mò ń mop nínú ilé. Èmi ni mò ń tún kitchen ṣe. Ni mò ń ṣe everything. Kò ṣe wàhálà kankan mọ́ rárá àti rárá.
Ẹnu ẹ̀gbọ́n náà ẹnu ń kọ́ ní fífọ́.
Ṣé tó bá brush ẹnu ẹ̀ fúnra rẹ̀ wàhálà ni?
Àtòrí apá báyìí, agbára náà ni.
Ẹ mọ́mì, mọ́mì, èwo là ń sọ, èwo lẹ́yìn tó ń sọ yìí? Ẹ́ wo Ṣìkẹ́mi, ju gbogbo ẹ lọ, ìrònú kọ́ ló kàn. Ẹ nǹkan tèmi rò bíi pé a máa ṣe ni pé ká tẹ̀síwájú medically lórí nǹkan tó ń ṣe ẹ́. Àbí kò yẹ ẹ? So jọ jọ nítorí Ọlọ́run, má tún dákún ṣòro mi. Kì í ṣọ̀rọ̀ ìrònú àbí òun sunkún àbí òun ṣe anything. Ọlọ́run máa ṣe èyí tó dáa fún ẹ. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé bí wọ́n ń lóyún? Àwọn kan wà wọn ò ní rárá.
Bẹ́ẹ̀ni,
So òun lóyún, oyún yẹn ò kàn bẹ́ẹ̀ kalẹ̀ ni. Ibi tá máa wá dẹnu àdúrà kọ nìyẹn, wípé kọ́lọ́run bá wa dábẹ́ yẹn dúró. Fúnra ẹ ní sùúrù, Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run tó ṣe náà á dẹ̀ mú dúró.
àbí
Ṣé o ti gbọ́? Inú mi ò dùn bó ṣe ń ké, gbogbo ìròyìn tí mò ń gbọ́ nípa ẹ̀, I'm not happy about it. Ẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run. O ti gbọ́?
tí ẹ máa wo bàbá mi, eléyìí ò máa mọ̀ pẹ́ dání. Ṣé bó lóyún ń bàjẹ́ ni? Èyí tí túmọ̀ sí gbogbo wa báyìí pé o kì í ṣàgàn.
Ó ń ṣàgàn.
Ẹlòmíì ò le rárá. Ẹ yẹ ṣe ṣe déédéé yẹ náà ló máa ní tó máa dúró tó máa bá ẹ kalẹ̀.
Àmín, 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 màámi.
Ṣé wàá rí solution tẹ ìwí yẹn? Èmi náà ní ti fẹ́ ṣe. Ẹ dá mi dá gbogbo solution.
Kí la fẹ́ ṣe?
Àràbà túnra mú odò ń gbá rèrè.
Màámi, kí wá ní ìgbésẹ̀?
Agbóni.
Kí ló tẹ̀ tí wá fún wa láti jọ?
Ta ló mọ̀ pé wá dáadáa náà ni èmi ò mọ̀ pé ó ti fẹ́ di kíní báyìí. Ẹ wá fi mi pẹ̀lú yẹn lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa fún lágbo.
Múnú tutù onírì rẹ̀.
Yeah. Ṣẹ́bi náà.
Not at all.
Ẹ̀rọ sà. Ṣé wà? Mr. Ọmọwálé, báwo ni? Yeah. Ṣé wà okay? Yeah, mo rí ń sà.
Ẹ ṣé gan.
Yes, sir.
Kó má bàa sí náà ni.
Okay.
Ẹnjìnìà Ọmọwálé ló dé ọ̀dọ̀ mi.
Okay.
Tó ní àwọn àlàyé ọ̀rọ̀ kan tó ṣe fún mi. So ìdí nìyẹn tí a fi jọ wá.
I see. Ṣé kò le?
Kò lè, ó sọ àwọn ọ̀rọ̀ púpọ̀ bẹ̀tẹ̀ point tó mú mi kan tẹ̀lé wá ni pé lórí àwọn ọmọ tó wà ní for good over 4 months tí àwọn ọmọ ẹ̀ tó lè attend school lórí school fees wọn tó lack láti lè san. But nínú àlàyé tó wá ṣe, ó ní òun ti ṣe àwọn iṣẹ́ tó pọ̀ sẹ́yìn gan-an tó yẹ kó wá kó balance tó yẹ kó òun gbà láti lè fi sustain ara òun lórí àwọn ọmọ. Nǹkan tó tèmi rí tó mu tó fi wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi ni pé ó ní òun ti máa ń pè yín, kódà òun máa ń wà chatting pẹ̀lú yín, pẹ̀pẹ̀lẹ̀ máa ń reply. Wọ́n ní pẹ̀lú ẹnu ọjọ́ mẹ́ta yìí, tóun bá pè yín, ẹ̀ gbé call. Tóun bá chat pẹ̀lú yín, òun máa rí pé ẹ rí, ẹ̀ka ẹ rí ṣàbẹ̀tẹ̀ ẹ̀ kì í reply.
Ẹ ṣé gan-an. Inú mi dùn púpọ̀. Àwọn kankan máa ń wà nígbà míì tó máa ń tìyàn lójú ju olè lọ. One, iléeṣẹ́ tá à ń sọ yìí does not belong to me. Employee lèmi náà ń bẹ̀. Ọlọ́run kò ṣe mí lára aláṣẹ níbẹ̀ ni. Kéèyàn wá fowó ṣiṣẹ́ fún iléeṣẹ́ kan kó má rí owó ẹ̀ gbà lásìkò tó tọ́. Tí mo dẹ̀ rí pé ẹni yóò gbọ́kànlé ní méjì than I. Tó bá ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀, tó bá tó stage kan àti response sẹ́ni yẹn, a máa mú tìjú dání. Irọ́ kí ló kù tí mo tó fẹ́ pa. That is the problem by my side. Ẹlẹ́ǹkejì ni pé iléeṣẹ́ tá à ń sọ yìí, tí ẹ̀ náà bá wo issue tó kọjá lórí ọ̀rọ̀ pandemic issue, Ẹ rí i pé global issue lọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, gbogbo the whole world ló kó bá. In fact, even country wa gangan gangan, àwọn náà wà nínú gbèsè. Iléeṣẹ́ yẹn náà ṣiṣẹ́ fún iléeṣẹ́ ìjọba tí wọ́n ti rówó gbà. Èló lówó táwọn fẹ́ gbà, èló ní gbogbo ọtí àwọn other contractors wọ́n fẹ́ gbà. Bí ìgbà tí wọ́n sọ̀rọ̀, let's say 5% out of 100% fẹ́ gbà lọ́dọ̀ ìjọba. Tó bá ṣe pé àwọn náà bá rí owó gbà ní, èmi máa ti fight issue yẹn out for over 7 months now. Mo ò tí ì tẹ́wọ́ gba salary nílé iṣẹ́ yẹn. Dansaki ti gbajúmọ̀ là ń lò káàkiri ta. That is the problem. Tó bá ṣe pé òun wá sọ fún mi pé kò fi san ọmọ yìí gbá ọba àṣàsùn, mo lè wá wọ̀rọ̀ kó fi ṣàdánà pé tó bá dẹ̀ gbowó ẹ̀, he will return it back to me. Ṣe tó understand? Kò sí nǹkan míì lẹ́yìn ara àtọ̀. Màá kàn bẹ̀ òun just for a little period kí gbogbo nǹkan kó fi ṣe kí ni kó fi níyànjú. But ju gbogbo ẹ lọ, by tomorrow kó pè mí. Ṣe nǹkan àti rírà ń sìn, mi ì tún lè sá fún call mọ́ torí pé ó ti gbọ́ the fact from me. So tó bá pè mí, I will pick, or even if he shout me, I will reply. Àwọn nǹkan tá a lè ṣe tó yẹ pé little change kan kó tẹ̀sí wà lápò dáńkálẹ̀ ráyè sanwó school fees àwọn ọmọ kí ẹ tiẹ̀ kó ń bẹ̀ náà bẹ̀rẹ̀ àmọ̀ pé the main tó kù. In fact, he really tried. Kí wọ́n ṣiṣẹ́ fún yàn 100%, pé 30% ló máa san up front, by right 70% ló yẹ kán san, but nítorí pé problem tí iléeṣẹ́ nígbà yẹn náà sọ̀rọ̀ pé 30%. Ẹgẹ́ mi, please, ẹ jọ̀ọ́, mo ní àlejò, mo ní àlejò, please, mo ní àlejò ma, I will talk to you later, please. Ṣó ti yé yín? Ẹ má worry, bódà lọ́la ẹ jẹ́ kó yọjú sí mi.
Ẹ ṣe gan. Ṣe rí ọ̀rọ̀ tí mo tẹ̀ gbọ́ lẹ́nu yìí, ó mú mi dùn because tí ẹ bá lè assist ẹ láti.
For sure, for sure, ẹ gbà bẹ́ẹ̀.
Because torí àwọn ọmọ yẹn gan tí mo tẹ̀ gbọ́ yẹn ló
Inú tèmi gan ò lè dùn. Ẹwọ́ ọmọ tẹ bá ń lé tí mo sì lọ ń sìn kò lọ sí school.
ìyá
Kò yẹ yín.
àwọn ọdẹ ní ọjọ́ ọ̀la wa.
Ẹ sà, ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀túnla, ọjọ́ ọjọ́ 4, ọjọ́ ọjọ́ 5, ọjọ́ ọjọ́ 10 sígbà tá a wà ya àwọn yẹn nìyẹn. Ìyá ni wúrà, bàbá ni jíngí. Èmi máa ń sọ fáwọn ọmọ tèmi o, èmi àti ìyá yín, àwa méjèèjì ní wúrà. Àwọn ẹbí ìyá yín, àwọn jígí ni àwọn bá lè fọkàn fọ́.
Wọ́n lè fọ́ dànù ìgbà tó bá wù.
Ẹ ti gbọ́? Mi ì lè máa ṣe wàhálà lórí ọmọ kan kí n sanwó léèwé, sanwó léra, san oúnjẹ sílé, ṣe gbogbo ẹ̀, gbogbo anything láyé ọrùn mi náà ni.
Ọmọ wa ní ìyá ni wúrà, bàbá wa ní jígí.
Ẹ wá ní ìyá ni wúrà, àwa méjèèjì àwa wúrà ni. In fact, I'm more wúrà than your mother. Kò kàn mí gbogbo yẹn wọn ní ká kú ní kó. My dear brother, tomorrow let's talk. Inshallah.
Máa pè àjò.
Pè mí, in fact, tó bá pè mí tí n bá gbàgbó máa bọ̀ straight ahead bá mi lé, mo já lọ sẹ́yìn yà.
Ilé ayé yìí o, ká máa fòye gbé ló tọ́ o. Àjò ayé gbọ̀ngbọ̀n o, yóò gbòye o. Bó ṣe eré, bó ṣe eré o, ọjọ́ kan ọ̀rọ̀ á tó sọ
Ẹ̀jẹ̀ ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
ní gbangba.
Mo kiri bread láàárọ̀ yìí. Tí mo yí kiri bread, so like mo count gbogbo owó yẹn, mo kó jọ sí, mo wá fi ségbè ṣòkòtò mi bí báyìí, ibẹ̀ mo fi sí o. Bí mo ṣáà ṣe.
Owó sọnù.
Bẹ́ẹ̀ ni sà, owó yẹn sọnù sà. But mo fi sẹ́gbẹ̀ẹ́ bí báyìí, but mi ì rí mọ́ sà. Ẹ jọ̀ọ́ sà, help me sà, ẹ jọ̀ọ́.
Igbá búrẹ́dì tó fi ń ta búrẹ́dì.
Ó wà níbi tí mo gbé sí bẹ́ẹ̀ yẹn, mo ní pé kí gbélé ni pé kí lè.
Yé wérun sọ̀rọ̀, ṣùgbọ́n níbẹ̀ ló pera ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé bóyá wọ́n fẹ́ fẹ́ àbí kí ni tó ń wérun sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ sà.
Èrè lówó náà.
2,000 ní sà.
Òun ò bá ṣe là ó rò, ìgbà àárò fa kókó lóde ayé o.
Bá ṣe ṣòun làwọn ròyìn o,
Ó dàbọ̀.
God bless you. Sister, ẹ ṣé o.
àwọn ènìyàn ò sì kíyèsí o. Orúkọ ẹni ìdárayẹ ni, orúkọ ẹni ìwúre ẹni o. Ẹ ṣe kó dáa. Ẹ ṣe eré o. Ẹ ṣe eré mo wí o. Ẹ ṣe kó dáa. Òbí ṣe yìí ó tọ́, ọmọ ṣe yìí ó yẹ.
Kí ló ń ṣẹlẹ̀ aláyé ò mú kí ní ọwọ́ ẹ̀ ni? Mo tẹ̀ náà.
Ẹ̀yin náà mọ̀ pé nǹkan tó ń ṣe mí kì í sọ̀rọ̀ tí. Tí yẹn bá ti yọjú kúrò náà, ẹ mọ̀ mí dáadáa. Bó ní fàájì lèmi náà.
Trust me, mú ohun tó máa mú, ọ máa gbówó ẹ̀ fún ẹ lénìí. Ẹ jẹ́ ni pé kí n jẹ́ ṣe transfer fún ẹ bíbá ẹ̀ sìn àbá òní kí ló fẹ́.
Ẹ dà pé ẹ ti gbàgbé tẹ fẹ́ fún mi. Ẹ lẹ́fẹ́ ṣe lórí fóònù. Owó yẹn pọ̀.
No, mo ní pé nǹkan tẹ nǹkan fún ẹ níyẹn náà kò tẹ̀ kó gbà yẹn dání ná. Jẹ́ ká ṣe fàájì ká mọ ibi tá à ń lọ. Kò yẹn sìn.
Ẹ jẹ́ a máa lọ báńkì, tá a bá ṣe tán, a máa ṣe fàájì ẹ jọ.
Ṣé o ń believe èèyàn tiẹ̀ ni?
Mo believe yín.
Ah, o believe me, o believe, tó bá believe me ni kí ló dé? O gbọ́ ti dá látẹ̀kùn, o mú òṣè anything. Ṣé tí n bá délé ṣé mi ò mọtí ni? Èmi ń ṣe fàájì náà. Ẹ mò ń ṣe fàájì náà. Really?
Bàbá olówó ogbó tó ń ṣílẹ̀kùn fọlẹ̀. Kí ló dé tó fẹ́ pa arákùnrin?
Ẹ jọ. Pátá nìyẹn èmi.
Ládùrú gbogbo wàhálà tó ṣe fún ẹ. Ládùrú bọ́mọkùnrin ṣe dààmú tó. O ò wá rí kankan fi san ẹ̀san oore tó ṣe fún ẹ ju pé kó pa lọ. Ṣé mò ń parọ́ mọ́ ẹ ni?
Bọ́ ta ló sọ fún mi pé mo fẹ́ pa? Èmi ò pa yan.
Pàmí báwo ẹ wò mà ẹ má bínú. À ń lọ sí báǹkì ni mo fẹ́ lọ fún mi lówó, wọ́n jẹ mí lówó. Ṣé wàá lọ̀rọ̀ pípa mi wọ́n ọlọ́pàá mi nì kankan.
Ọdẹ òṣì, bó tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan. À ń gbòòrò máa dìé lọ́wọ́ kú. Ó ní wọn ò jẹ́ kóun lọ sákìtọ̀ lọ́jẹ̀. Jẹ́ ń sọ̀kan fún ẹ. Lẹ́yìn àlásàrì là ń sin òkú màlẹ́ o. Ó mú kinní tó wà lọ́wọ́ ẹ̀ tán, ọ̀run làlá ni.
Tèmi náà gbélé fún tiwọn lẹ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ cheers jèrè.
Ó mo ní kó má mú. Ó gbọ́ ni. Ewé ní tá à ń gbèjà. Ọlá tiẹ̀ kọ́ o. Ọlá ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀ àti ìyá ẹ̀ ni mo rò. Bá mi gbé.
But irú ẹ̀ ń bara àti pé báwo lẹ ṣe wọ ibà ẹ̀gbọ́n náà báyìí dìgbò?
Bá mi gbé. Mo ní kó bá mi gbé. Ó yá gbà kó mú.
Bọ̀rọ̀ òun ló lọ sí ìṣẹ̀lẹ̀ tèmi wà lọ́wọ́ mi ń báyìí tí mo mú náà.
Mo ní kó gbà kó mú.
Àná ṣe máa ní kí n gbọ́ tí kí n mọ tí
Mo ṣe bí ilé yín náà lẹ́yìn ṣe bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ fún mi gbàkẹ́ mú kí ọ̀rọ̀ tán lẹ̀ àbí.
ọ̀rọ̀ wò ṣé mo ń bẹ́ anybody jà ni?
Èèyàn lórí yẹn kò ní lè mú. Sórí kọ́ọ̀pù tó ń wò yìí, ẹ̀rẹ́ kọ́ọ̀pù ni o. Kò dìgbà tó bá kó oògùn sínú ẹ̀, ó mú tán báyìí, ó ta tẹ́rù ń pa ni. Ṣó wá rí ìwọ? Ní kété tí mo bá kúrò ní ibí báyìí, kó wọ inú ilé lọ, kó lọ kó owó arákùnrin fún.
Ẹ ma, ẹ má worry ma, everything ma settle. Ṣẹ̀gbọ́n ma, ẹ má worry. Jẹ́ ká máa lọ. Àdé báńkì ń sìn.
Ẹ má lọ ibì kankan.
Mo fẹ́ lọ gbowó ẹ̀ fún ni.
Tí bá ti kúrò níbí, báyìí báyìí báyìí, kó wọlé, kó kó gbogbo owó ẹ̀ fún. Àti tọ́rọ́ àti kọ́bọ̀, kó lọ kó owó ẹ̀ fún. Inú ilé lowó ẹ̀ wà o, tó ń parọ́ fún ẹ pé owó ẹ̀ wà ní bank. Owó ẹ̀ wà ní inú ilé. Ó kàn joyè aláìdẹ èèyàn ni. Sórí tí mo bá padà wá sí ibí báyìí, tí ò bá kó owó arákùnrin yìí fún, ah! Elédùmarè. Tí mo bá padà wá, tí ò bá kó owó ẹ̀ fún, tí bá padà wá sí ibí báyìí.
Ẹ má wulẹ̀ padà máa
Ẹ ṣe eré mo wí o, ẹ ṣe kó dáa o. Ẹ ṣe eré mo wí o, ẹ ṣe kó dáa o.
Owó mi dẹ̀ wà lọ́wọ́ yín. Owó yẹn dẹ̀ wà nínú ilé yìí.
Òbí ṣe yìí ó tọ́, ọmọ
Ẹ wá lówó wà níta.
ọmọ ní little kan, don't worry.
ṣe yìí ó yẹ.
Ẹ kó gbogbo ẹ̀ fún mi.
Òbí ṣe yìí ó tọ́ o,
Everything will be má worry.
Tí ìbá ṣe ìyá kékeré tó wá ń sìn nǹkan.
ọmọ ṣe yìí ó yẹ.
Yes, I will do that.
Ẹ lè rántí tó sọ.
Dúdú ní ìjọba nílẹ̀ mo dúdú wọ.
Pé táwọn bá
Rẹ̀rẹ̀ ní ìjọba nílẹ̀ mọ́ rẹ̀rẹ̀.
Wọ́n fẹ́ mú mi padà wá, má worry.
Àwòrán alójúkòrò ní mú àtùpà finá hàn
Nísinsìnyí.
ẹ lówó lé, ẹ dẹ̀ jẹ́ kí a máa jẹ, ẹ dẹ̀ lówó nulẹ̀.
o. Àwòrán sádìyàlé mẹ́ta mẹ́ta kàrí àwòrán.
No, tó wà ní nǹkan tó wà fún má worry náà.
Ìtànà fìtílà ní fi àṣírí òkùnkùn hàn.
Má worry. Ṣé iná tó wà lórí ẹ̀?
Àwòrán bó ṣeré bó ṣeré àlàáfókò ọ̀lẹ́ hàn. Òtérèrè omi ayé gbẹ̀ngbẹ̀ngbẹ̀ wọn.
Ẹ dá wọn ní wọ́n wà nílé àbí? Àṣé vault nílé yín ẹ̀ ń kówó síbẹ̀, storage nílé yín ẹ̀ ń kówó síbẹ̀, ẹ̀rọ wà báyìí, àwọn ṣe ya wèrè báyìí ló lẹ́dàá báyìí, láì jẹ́ bá pè iṣẹ́ fún yín. Mo iṣẹ́ náà, mo làágùn, mo làágùn. Ó ìyá ìkéré padà wọ́n. Ẹ jáde o! Ìyá wọn jáde, ìyá wọn jáde o!
Ewé ìyè ni mo wá ń já o, máa yè o. Ewé ìyè ni mo wá ń já o, máa yè tọmọtọmọ. Ewé ìyè ni mo wá ń já. Ẹni bá wẹjú lẹ́rù ń bà, ta ni ń bẹ lẹ́yìn mi?
Ìyóòṣà, Ìyóòṣà, kí mo ṣe fún ọ? Kí mo gbà lọ́wọ́ rẹ? Ó jẹ́ pé gbọ́n tí ń bá so mọ́lẹ̀ ń wọ́n fẹ́ tú, kí ló dé? N kò ṣáà wá sọ́dọ̀ rẹ kí wá dí ọ lọ́wọ́ rí.
Mi ò dí ọ lọ́wọ́ iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n mi ò ní lajú mi sílẹ̀ kó dẹ́mi ọmọ ọlọ́mọ légbodò.
Irọ́, kò rí bẹ́ẹ̀, n tó mọ̀ ọ jẹ n ló kó bá.
Ìgbà náà wà ńkọ́ lóye fẹ́ pa á.
Ìyóòṣà, mò ń dí ọ lọ́wọ́, ń bọ̀ rùkà. Gbọ́nà sọ gbé tìjà wá ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tó bá rí bẹ́ẹ̀, rúru omi ò ní pe fólo, rúru odò ò ní pe fólo, bá para bá sọ nígbó igi ẹ̀ bá nà ní forí gbà ọ̀ọ́dún tí ì ṣe tiẹ̀. Ìyóòṣà, Ìyóòṣà, mo fẹ́ kọ́ ọmọ kínní kan, ibi tí ẹni méjì bá ti jà koríko bẹ̀ ò ní gbérí o, wọn sì ní fẹ́ kájà. Jáwọ́ ń bẹ̀ o, jáwọ́ ń bẹ̀ lẹ́rọ̀.
Láíláí mo jáwọ́ tì.
Ọ̀rọ̀ rẹ ti wá yé mi báyìí. Mo ṣàwọ̀ pọ̀ mú wá kékeré ni. Ṣé wọ́n ti gbàgbé ni pé báwo bá kéré àwọ̀ ajẹni ni, báwo bá dàgbà wá gùn tẹ́, báwo bá darúgbó kùjẹ́kùjẹ́? Ìyóòṣà, lílẹ̀ láwọ́ lé o, mò ń kìlọ̀ fún ọ o, jáwọ́ ń bẹ̀ o.
Iná ń jó, mi ò ní jáwọ́. Jẹ́ wá sọ nǹkan fún ọ. Ìwọ ti gbàgbé ni pájọ́ ò gbúdọ̀ jobi, tó bá dánwò á ya dìgbòlugi ni.
Àbí ìṣe wọ̀ iná?
Èmi náà ni.
Ta ló kọ́ ọ ní dídá afá? Ta ló kọ́ ọ ní dídá òtù? Ìwọ náà ń pèdè, ọ̀ ń pèdè.
Bẹ́ẹ̀ni.
Tinubu bí màlíkẹ́ni ọ̀ parẹ́ mọ́ lẹ́nu.
Láíláí, a kì í ṣíwọ́ lu mí o. Bẹ́ẹ̀ sì ni mi ò léegun, ṣùgbọ́n ẹni bá tẹ̀ mọ́lẹ̀ àti roni.
Bẹ́ẹ̀ni lọ sẹ́yìn. Èmi àfọ́kù ùgò tí ń dúró tìkọ́ra tìkọ́ra. Ẹni báyìí lè tẹ̀mí mọ́lẹ̀ pọ́n ní ògbé lọ́lé ọmọ ni. Ọgbẹ́ pọ́n padà sílé mi mọ́ sọ bẹ́ẹ̀. Gbọ́dọ̀ ọ̀nà tí ń bẹ́ wájú rẹ ni.
Iná ń jó. Ọwọ́ tèmi ti tẹ ewé abirúkọlọ lẹ́nìí. Kò sí ohun tó fi mí ṣe.
Ìyá ìwọ iná, ìwọ iná, èmi lójú ògiri ọ̀sà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó dìgbà náà.
Kan kò gbúdọ̀ dín ránṣẹ́ kan lọ́wọ́.
Yé, mo tẹ́ wọn òdùn bẹ̀.
Èrè ayúlọ ayúbọ̀ yé.
Tí kókó mo ti gbé ọ yọ ọ̀sà. Ọ̀ kì í ṣe yọ ọ̀sà, ọmọ ọ̀sà ni ọ́.
Mo ti pa lọ síwájú ìjà o. Onílójú agbéra lọ́rùn tí kò ní dáyé.
Ọ̀ ní kú dáadáa èmi.
Mo ti pa lọ síwájú ìjà.
Ọ̀dà èmi ẹkùn, ìwọ ajá.
Onílójú agbéra lọ́rùn tí kò ní dáyé. Dúdú ní ìjọba nílẹ̀ mọ́ dúdú o.
Wọ́n wá múrù ẹkùn wọn lájá lọ́wọ́. Ìpàdé dọ̀hún.
Rẹ̀rẹ̀ ní ìjọba nílẹ̀ mọ́ rẹ̀rẹ̀.
Ọ̀dà.
Àní dúdú dúdú ní ìjọba nílẹ̀ mọ́ dúdú o. Rẹ̀rẹ̀ ní ìjọba nílẹ̀ mọ́ rẹ̀rẹ̀. Àwòrán alójúkòrò ní mú àtùpà finá hàn o. Àwòrán.
Babe, babe, kí ló ṣẹlẹ̀? Kí lélẹ̀? Kí lélẹ̀ lára ẹ̀? Yóò ọ̀dọ̀ kí lélẹ̀? Ní sùúrù, ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ah, mo gbé tèmi bá mi. Bí ìwọ ara ẹ̀, ó dùn náà. Kí ni kò tára ẹ̀ yìí? Babe, dress on jẹ́, kí ló ṣẹlẹ̀?
Ó dùn ọ̀dọ́ bí.
Farabalẹ̀ sọ̀rọ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah! Ó ké wá látojú oorun. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Níbo lẹ wá wà báyìí? Family hospital wa. Ok, mò ń bọ̀ ńbẹ̀, mò ń bọ̀ ńbẹ̀, sìn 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 sìn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ ní káwọn doctors máa attend sí. Mò ń bọ̀, mò ń bọ̀, máa bá mo dé tán sìn.
Kí ló dé?
Màámi, ọmọ yín ni o, Ṣìkẹ́mi.
Ọmọ wo? Kí ló ṣẹlẹ̀?
Ṣàdédé lọ́nà ké wá látojú oorun tó lọ gbégbó. Wọ́n nígbà tó máa lajú sáyé báyìí ṣe ni gbogbo ara ẹ̀ sú látòrí gbogbo ìdísàlẹ̀ báyìí.
Yéè! Ẹ gbà mí, ìkúnlẹ̀ àbí àárẹ̀ sùn.
Ẹ́ ẹ́ kì í ṣe ta, ó ní kò ń ṣe ta, wípé kò yé ọ̀wọ́n, wípé doctors sọ pé kì í ṣe ta.
Mo sì sùn ní o, ìta ní o.
Ẹ wò èmi ẹ kì í ṣe business. Màámi, mo ń lọ sí hospital.
Kó dà máa gbà. Ó yá, òṣòro.
Ń bo ẹ̀yin jókòó sílé, nǹkan tó bá ṣẹlẹ̀.
Wíwá ibẹ̀ lọ́kàn mi máa wà.
Àní kẹ́ jókòó sílé, tó bá ṣe jẹ́ màá bá yín.
Ẹ ẹlẹ́dà, má jẹ́ ìtorí burúkú o. Ọmọ tí mò ń wò lójú. Ẹ níbo ni màá wọ̀? Ìrọ́pò o. Yá lọ o. Báwo bá ṣe rí kó jẹ́ kí n gbọ́ o. Jẹ́ kó wá gbé mi o.
Ẹ̀fún ọmọ alágogo dẹ, èdè ọmọ alágogo òjé, àtẹ̀fún àtẹ̀dì, ẹrú olúfẹ̀ ni wọ́n. Ẹ̀yin àjọ̀nú tí ń gbénú afẹ́fẹ́ ń bolẹ̀ wà, ń bọ́lẹ́gọ́ sí ibikíbi tẹ́ bá wà, ẹ jẹ́ kí n rí yín. Nítorí ọ̀ṣunṣun wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn ọmọ nínú igbó, ìtakùn gidigba àwọ̀ ẹ̀ bá ọ̀nà òṣùpá báyìí ní ìṣàgbọ́rùn làrọ́rọ́rọ́, ìràwọ̀ òkè kò ní jẹ́wọ́ yín ó ká mi. Ẹ̀yin abọ́lá tí ń gbẹ́nu afẹ́fẹ́, ó yá, ibikíbi tẹ́ bá wà mo fẹ́ rí yín. Ẹ̀yin náà, ìwọ lobìnrin dúdú rẹ̀ jìnnà náà ti ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi. Ó wá kẹsẹ̀ kọ̀rọ̀, ó fẹ́ tí jí ó ṣe, ó rẹ̀ pé wọn ò ní rí ọ, ilé mi ló jí ògiri ọ̀sá lọ wá.
Iná ń jó. Mo ti sọ fún ọ tẹ́lẹ̀ pé ọjọ́ kan yóò jẹ́ ọ̀kan tí àgbẹ̀ kò ní lọlé aró mọ́. Alùkò akọ kò ní rèkòsùn, lékelèké kò ní lè kẹfun mọ́.
Gbọ́dọ̀ sẹ́wọ̀n.
Òní ni òní lọ́jọ́ náà pé torí pé kí ni mo ti pàlọ́ síwájú ìjà lónìí, òjò á gbéra lájùlé ọ̀run kò sì ní dòde ayé. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ ṣọ̀rọ̀ tí jọ́ kìíní àná tá a pàdé, ṣọ̀rọ̀ tí gbólóhùn tí mo pè fún ọ, mọ́lẹ́kùn lèmi ajá ni wọ, wá wò èní wọ́n pa o.
Láíláí, irọ́ ló pa. Ìwọ ti gbàgbé ni pé dúdú dúdú níjọba nílẹ̀ mò dúdú, rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mò rẹ̀rẹ̀, kò dúdú kò rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mò kẹfun. Ìmọ́lẹ̀ rẹ̀ dà.
Wọ́ má jẹ́ ń bínú ọ, tí n bá ilé bínú, tí n bá ilé bínú sí ọ, tó bá yá dójú mi padà, tí n bá ilé bínú, tí n bá dòjò láwọn òbí ọ mi ní ọ. Ìyọ́jà, ìyọ́jà, lójú mi padà.
Yóò dàda.
Tá ń bẹ́ wájú mi.
Ifáfúnkẹ́ ni.
Ìyáfúnkẹ́, ìyọ́jà, ìyọ́jà, ìyọ́jà.
Ẹni sùúrù bàbá, kò sẹ́ni ẹ̀kan bí mi.
Àbọ̀mọ̀ yóò wà fọ́n lójú ni.
Ẹni sùúrù yẹ kí n yanjú ẹ̀, kí ló ṣe?
Ọmọ yà lẹ́nu. Ọmọ burúkú ni.
Ilé ayé yìí o, ká máa fòye gbé ló tọ́ o.
Ti sú mi. Ìrora ipò.
Àjò ayé gbọ̀ngbọ̀n o, ó gbòye o.
Ìrora ipò.
Babe,
Kó lọ tí ẹgbẹ́ mi sódò. Ikú yẹ jẹ́ sí.
babe, kí ló tún ń ronú báyìí? Kí ló dé tó ń sọ̀rọ̀ kú jáde lẹ́nu? Àwa kì yóò kúkú kan bí kò ṣe yé. Mi ìṣàtàpọ̀ ti sú mi. Ṣé bí mi ni mò ń náwó? Dá mi lóhùn. Bó bá ṣe ń lọ sọ́tún lọ sósì tí àti ìrọ̀nà àbáyọ gbogbo èyí Ọlọ́run. I mean complain.
Oyè lọ. Oyè lọ, oyè lọ. Mo ti lògùn. Mo ti làgbo. Yóò ṣiṣẹ́. Àti náwó náwó náwó. Ó kàn gbé wọn lọ́wọ́ wa ní.
Babe, ní sùúrù. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí, ó yọ Ọlọ́run gẹ́gẹ́ bí mo ṣe sọ. Bẹ̀rù jẹ́ ká nígbàgbọ́ pé ìyanu Ọlọ́run máa ṣẹlẹ̀.
Ṣé o ti gbọ́? Jọ̀ọ́ nítorí tọlọ́run, má ronú ikú. Nígbà tó bá fi ìrònú ṣe rẹ léṣe, tára bá wá yá tó ń kọ́, a tún máa náwó sí ẹ̀ láyé ọ̀tọ̀ ni. Jọ̀ọ́ nítorí tọlọ́run. You know I love you so much. I mean, complain, jọ̀ọ́. Jọ̀ọ́ nítorí tọlọ́run. Babe, ojú mi.
Ah! Èmi nìkan ní ayọ̀.
Hello. Wo bí kò ń ṣèwọ nìkan. Èmi àti ẹni, mi ì ṣàfihàn sílẹ̀.
Túnjí,
Babe,
ṣòro ibi tọ́rọ̀ dé dúró yìí, mi ò ní fẹ́ ká máa fi ẹ̀kọ́ tó ná fúnra wa.
kí ló tún ṣe?
Kókó pa mí. Yé, mo mọ̀ pé ó ti lò mí. Mo mọ̀.
Lu ẹbí báwo?
Mo ti jù kó mi pa mí. Ìrora yìí ti pọ̀jù fún mi.
Babe, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Báwo ló ṣe máa ronú pé mo lù ẹ́? Lù ẹ́ fún kíni? Ṣé tó pé bówó mi ṣe ń dé sí i àbí ti kíni? Ó kàn wọ́n Ọlọ́run ló ṣe mí lóore. Babe, àánú ni mo rí gbà. Àánú ni mi ì lù ẹ́. Babe.
Jẹ́ kí n máa lọ. Jẹ́ kí n máa lọ. Ìrora yìí ti pọ̀jù fún mi.
Nígbà tó wá sọ pé ò lọ sílé ń sin Yẹmí, níbo ló wá fẹ́ lọ? Ìwọ ló sọ fún mi pé tó bá lọ sílé, bọ́mọ yẹn ṣe máa ń ronú òkè ńlá ìkẹ́. Tó bá tún wá lọ, ó máa dá ronú kúrò nú yẹn ni nàá. Ó dẹ̀ mọ̀ táwọn ẹ̀dẹ̀ sọ káàkiri o. Wọ́n sọ pé condition tó wà yẹn, wọ́n ní olùkó bá débẹ̀.
Ọ̀rẹ́, that is my problem. As in problem mi gangan nìyẹn. Gbogbo tó ń sọ nípa mi kò rí bẹ́ẹ̀. Àti wípé tí mo ṣe wà yìí, gbogbo orí tẹ́ ẹ̀ rí yẹn lọ́tùn lósì yẹn, àánú Ọlọ́run ni, àánú ni mo rí gbà. Mi ì mú anything. Ọ̀rọ̀ tó wọ̀nyàn ń sọ káàkiri yẹn gangan ló jẹ́ headache mi. As in ló fún mi ní headache. Mi ò mú anything, mi ò mú owó mi mẹ́sẹ̀. Even my wife kò trust mi mọ́.
Kò lè trust ẹ.
Ó láti máa bi mí léèrè pé ẹ tí n bá mú anything kí n jẹ́ ọ́ fóun.
Ó kí kò lè trust ẹ, Yẹmí.
Tí ò ṣe pàṣẹ bẹ̀ sí fẹ́ra wa.
No, Yẹmí, tó bá ti ń wọ àwọn wà tó ń wù yìí báyìí báyìí sí, tó bá ti wọ àwọn wà yẹn, kò lè believe ẹ, kò lè trust ẹ mọ́. That is it.
Mi ì dẹ̀ mọ what next to do. Mi ì mọ nǹkan tí mo lè ṣe.
A máa wo sórí gbogbo ẹ̀ náà, èèyàn ò ní jókòó ni. Díẹ̀ ọmọkùnrin ò tó ni o. No matter anyhow bí èèyàn bá ṣe rìn nínú ayé yìí, tó bá ti gbẹ́sẹ̀ kékeré, ó túmọ̀ sí pé o ò sáré pé kí ní àjọ yẹn kó dà nìyẹn. Wàá nu ẹsẹ̀ jáde síta gbangba báyìí. So láti lè rí solution fún any problem tó bá ní.
Yèmí, mo ní sẹ́mi jáde. O ṣáà pé church ni mò ń lọ all the time. Mi ì mọ̀nà ju ọ̀nà jọ mímọ́ lọ.
Ìjọ mímọ́ ta wà yẹn náà, ó láwọn òwúrò kò tó pé o máa fọ̀rọ̀ ẹ lọ. Aside Celestial gan, you have to go out.
Ó dà, ṣọfẹ́ gbọ́.
Tún wá.
Mi ì mọ ibi kankan. Mi ì mọ anywhere.
Okay.
Mi ì mọ ibi tí mo lè rìn sí. Mi ì mọ do anybody.
Tó máa ṣẹlẹ̀ ni pé èmi abẹ́ fi wẹ́lọ̀. Màá bèè lọ́wọ́ àwọn èèyàn tí mo mọ̀ bíi mélòó bíi méjì kan, bóyá wọ́n lè fún mi ní idea ibì kan.
So tó bá yẹ wá jẹ́, màá get back sí ká lọ síbẹ̀ yẹn wò.
Ó fẹ́ bá ń fi wẹ́lọ̀.
Yes.
But wait a minute. Ṣé kò yẹ pé a fẹ́ máa tójú bọlé káàkiri? Ah no, tọ́pọ̀ a fẹ́ máa tójú bọlé ni mi ò lè ṣe yẹn o.
Ó dàbí pé sambot ara yẹn gbilẹ̀ lára yẹn, ó dàpọ̀ láìkẹ́. Mo tó sọ nípa káàkiri yẹn, ó dàpọ̀ láìkẹ́. Tó o bá ti láìkẹ́, jẹ́ ká jáde sọ̀rọ̀ yìí. Ó ti yẹn sìn kí yẹn clean gbogbo dirty thing tó wà lára ẹ kúrò ńbẹ̀.
Mo ti gbọ́. Ọlọ́run á kọ́ àmọ̀ṣe.
Àmín.
Mo ti gbọ́, kọ́lọ̀ ṣọ́ mi délé.
Ọlọ́run aṣọ ẹ̀ délé. Ọlọ́run aṣọ ẹ̀ délé.
Kí n bá àánú ẹ̀ pàdé tí máa délé kó má tún jẹ́ problem.
Tó bá ti ń ronú, ìwọ náà súnmọ́, fífẹ́ hàn sí. That's it.
Mo ti gbọ́.
Ó ti yé. Yẹ máa lọ́lé ni yóò yẹ mí.
I will.
All right, bro. All right, take care.
Ojúkóró, ojúkòrò ní mú àtùpà finá hàn. Ìtànná fìtílà ló ń fi àṣírí òkùnkùn hàn kedere. Soríko tó débí ló ti fi àṣírí ohun tó ń ṣèyàwó rẹ̀ Ṣìkẹ́mi hàn mí.
Ẹja náà, àbí kí n sọ pé ẹwà náà èmi ni? Torí bẹ́ẹ̀ ṣe morúkọ ìyàwó mi yà mí lẹ́nu. Mami, ọ̀nà lẹ́wà o, yèyé.
Ṣòro àwọn tó wà ní ọ̀rọ̀ ìyàwó ẹ̀, àwọn àgbààgbà ẹlẹ́yẹ ni.
Yé, mo gbé. Kí ló pa wọ́n pọ̀? Kí ló ṣe fún wọn? Àti pé kí lèmi náà ṣe fún wọn? Because màmá, ó ti sú mi o. Wọ́n kàn fi ń dà mí láàmú ni. Kódà wọ́n ti fẹ́ sọ́jà àgbàná mọ́ mi lọ́wọ́. Ayé tún fi ń bú mi. Wọ́n ní bóyá mi mo wà ń di ọ̀rọ̀ ẹ̀.
Wò ó, síwájú ohun gbogbo, ó ní láti lọ gbéyàwó rẹ̀ wá ní kọ́mọ́nkóbó nísinsìnyí báyìí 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 báyìí.
Màmá, mo ti ṣetán. Ó ti sú mi. Èyí náà lè rà mí kalẹ̀. Mo ti ṣetán láti gbé wá. Báyìí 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 báyìí.
Lọ gbé wá. Ibà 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 kọ́dá ayé o, ibà ṣẹ̀dá ọ̀run o, ìbà ohun kan tí ò ní di méjì, Elédùmarè, ìbà ohun méjì tí ò ní di mẹ́ta, takọtabo, ìbà ohun mẹ́ta tí ò ní di mẹ́rin, ìgbà ẹ̀dá, àárọ̀, ọ̀sán, alẹ́, ìbà ohun mẹ́rin tí ò ní di márùn-ún, gbogbo orígun mẹ́rin àgbáláyé o, ìbà o, ìbà akọ ajá, abojú mẹ́rin, abo ajá, abojú mẹ́rin, akọ ajá, abojú mẹ́jọ, abo ajá, abojú mẹ́jọ, ìbà akọ ajá, abojú 16 o, abo ajá, abojú 16 o, adáṣe ní ìhun mọ̀, ìbà ògbúdọ̀ ń mọ̀, gbogbo ohun tí ń bá ṣe ń bí lẹ́nìí, ó dàṣe gbé o, kó má hùn mí o, ó yá máa súre. Torí Ṣìkẹ́mi ọmọ àtọ́kẹ́ lọ́kọ ẹ̀ṣẹ̀ wá bí lẹ́nìí o, àtúlùká lorúkọ tá à ń pèwé èṣù ọ̀dàrà, lọ túlù ọ̀tá àwọn Ṣìkẹ́mi ká. Ògún lákáyé òṣìmọlẹ̀, má fẹ́ jẹ Ṣìkẹ́mi wẹ̀ o, jẹ́ kó rọ́ àlàáfíà, má fẹ́ jẹ tèmi náà wẹ̀ o. Òtẹ́rẹ́rẹ́ omi ayé o, gbẹ̀ǹdùgbẹ̀ǹdù omi òṣè òwújì, adífá fún òṣàlá ṣàlàmàgbò tó fomi ti ẹlẹ́ tó ló ń pọnmi ẹlẹ́yẹ.
Akí Ọlọ́fin.
Kò gbọ́dọ̀ lárín.
Ẹ̀wọ̀n Oòduà.
Kò gbọ́dọ̀ ṣolókì mọ́lẹ̀.
Ta ni ẹ́? Níbo ló ti wá tó fẹ́ wá máa dí mi lọ́wọ́ iṣẹ́ tèmi?
Ta ni ìwọ náà tó fẹ́ dẹ́mi ọmọ ọlọ́mọ légbodò?
Èyí ṣe tẹ́ ẹ fi máa ń dá sọ̀rọ̀ tí ó kàn yín, ọ̀rọ̀ tẹ́ ò mọ̀ dí tẹ́ máa ń dá sí. Ṣé wọ́n mọ̀ pé ìṣẹ́ kan kì í dédé ṣẹ́? Bí ó bá sì nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lù. Wọ́n ṣẹ̀ mí ni, bàbá ẹ̀ ló ṣẹ̀ mí. Nítorí pé ó fẹ́ ọmọ tèmi. Ọwọ́ arọ lọ sọ́run àpàpàǹdodo. Ó wá lọ fóbìnrin mi. Gbogbo àǹfààní tó yẹ kọ́mọ tèmi máa jẹ, èrè tó yẹ kó máa jẹ, obìnrin mi ló jẹ. Èyí jẹ́dùn ọkàn mi púpọ̀. Mo wá wò ó, mo mú kan mo fi kéjì wípé n ó gbẹ̀san. Mo wá yanjú arábìnrin yẹn dànù ní ìrètí pé ó ti pòfo.
Ṣàdédé bọ́mọ yẹn ṣe dàgbà báyìí. Ọkọ ọmọ mi bẹ̀rẹ̀ sí ní gbé gbọ́mọ òun gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ báyìí bí ẹyin. Ìyá ńlá ni wọ́n fi jẹ mí. Ìdí nìyẹn tí mo wá rò ó pé mo gbẹ̀san, mo gba ẹ̀san ìyá àgbà tán pátá. Mo wá fi rò pé mo dẹ́mi ọmọ yẹn lógbòdò. Ẹ wo, n ò déédéé ṣe o. Ìdí ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, kẹ́ ẹ lè mọ ohun tẹ́ ẹ bá dá sí.
Irọ́ ló pa. Àsìkò ti tó fún ẹ báyìí láti wá jáwọ́ o. Torí tí ò bá jáwọ́, ó máa padà jásẹ̀ ni.
Irọ́ ló pa. Èmi ò nẹ́sẹ̀ kankan jà, bẹ́ẹ̀ ni wò sì ní jáwọ́.
Ó máa jáwọ́ ni. Kí ló dé ná? Ládùúrú gbogbo nǹkan tọmọkùnrin yìí ṣe fún ẹ. Ó gbà ẹ́ sílé, ó ń tọ́jú ẹ, ó ń raṣọ sí ẹ lọ́rùn, bẹ́ẹ̀ kẹ́ ó tún ń bọ́ ẹ. Kí ló tún wá fẹ́? Tó ń fàyè ní lára, tó ń fàyè ní ọmọ ẹ lára. Kí ló fẹ́? Ó ní láti jáwọ́ ni o.
Àti kí tún ni? Ǹjẹ́ bó ṣe ń kẹ́ mi lójú kẹ́ mi nímú yẹn, bọ́mọ tèmi náà bá wà ń bẹ tó jẹ́ ń kọ́ tó jọ ń kẹ́ wa papọ̀, ṣó burú ni? Ìwọ ní kẹ́mi jáwọ́ kí n jásẹ̀, kí n lè jáwọ́, bẹ́ẹ̀ ni wò ní jásẹ̀. Ṣé ìwọ mọ ẹni tó kọ́kọ́ pa kí n fúnfa?
Bẹ́ẹ̀ ni, mo mẹni tó kọ́kọ́ pa kí fúnfá.
Ta lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ pa kí n fúnfa?
Ajé ni, ajé lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pa kí fúnfá. Ọ̀rúnmìlà lẹ́ni èkejì tó pa bìfọ́ òòṣà.
Ó mà di ẹ̀ ń ta bíyọ́bíyọ́. Tó bá wà ní ògbọ́n bíi fá, ó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀. Mélòó lẹ yẹ àwọn ìyá mi?
Mẹ́ta ni, mẹ́ta lẹyẹ àwọn ìyá mi. Kékeré ẹlẹ́yẹ, àgbà ẹlẹ́yẹ àti ogún ẹlẹ́yẹ.
Ẹnu rẹ̀ má dà ń tọ́kẹ́. Kékeré ẹlẹ́yẹ, kí ni kékeré ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ jẹ?
Kékeré ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ jẹ̀gbín.
Àgbà ẹlẹ́yẹ ńkọ́?
Àgbà ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ bà lórí igi òpìpẹ́.
Ogún ẹlẹ́yẹ gbogbo wa.
Ogún ẹlẹ́yẹ ò gbọ́dọ̀ jẹ ewé àjẹ́ ọ̀bàlẹ̀. Èmi ti wá mú ewé àjẹ́ ọ̀bàlẹ̀ wá bí lónìí. Gbà.
Ah. Ah. Yeah. Ah. Ah. Yeah. Oh.
Ó yá, gbélẹ̀.
Tọ́nà fìtílà ní fi àṣírí òkùnkùn hàn. Àwòrán bó ṣeré bó ṣeré àlàáfókò ọ̀lẹ́ hàn. Òtérèrè omi ayé gbẹ̀ndugbẹ̀ndu omi òòṣà òwú jìyàn. Ìránṣẹ́ mo jẹ́ lóde ayé o. Àníṣe ó yẹ kán ti máa gbọ́ ń gbọ́ gbọ́ na ń gbọ́ gbọ́ o ń sọ sọ na ń sọ sọ.
Dáàdì wa, ṣé pé màmá ṣe nǹkan tó tó báyìí?
Ẹ́ ó ṣe nǹkan tó ju bẹ́ẹ̀ lọ. Nǹkan tí ìyá yín ṣe kì í ṣe nǹkan tó yẹ kí etí máa gbọ́. Tí n bá ní tẹnu bọ̀rọ̀, a ní kó ń bí lè ní. Ẹ rí ìyá ni o. Ìyá tó wà nílẹ̀ lẹ̀ yìí kì í ṣàbíamọ. Èèyàn burúkú dẹ̀ ni. Lóòótọ́ ni mo fẹ́ ọmọ ẹ̀. Ìgbà tí ọmọ ẹ̀ tí mo fẹ́ tó kú tó ṣaláìsí, mo wá wò ó pé kí ìyá má bàa jẹ kíní burúkú tó wà nílẹ̀ yìí, kí n lè máa tọ́jú ẹ̀, mo mú wá sílé ọ̀dọ̀ mi. Jíjẹ mímu àti oògùn, mo bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Ìgbà tí ìyá yìí wá fẹ́ fibi sú mi, ọmọ mi ló kù tó ń dá sẹ̀ríà fún. Ọmọ mi lọ sílé ọkọ, gbogbo oyún pátápátá tó níbẹ̀, kíní burúkú tó wà nílẹ̀ lẹ̀ yìí, ńṣe ló ń jòmù. Kò wá tán síbẹ̀. Ńṣe ló wá fẹ́ yanjú ẹ̀ pátápátá, ó fẹ́ pa mí lọ́mọ. Ní ìyá àjẹ́ yìí. Òun ni mo fi wòye pé kó tó pa mí lọ́mọ, kí n gbé padà wá sí Ilé àwọn fámìlì ẹ̀ torí ẹ̀ ló jẹ́ kí n rò wá. Ìyá yín nìyẹn, òun ló wà lórí ìjókòó yìí.
Daddy wa, kí la fẹ́ ṣe sí báyìí?
Nǹkan tó bá wù yín kẹ́ ṣe sí. Èmi lẹ tún bí nìyẹn ni. Kí lẹ fẹ́ ṣe sí ìyá yín? Ìyá yín àjẹ́ àbí? Ẹ mọ nǹkan tẹ́ lè ṣe fún ìyá yín àjẹ́. Ẹ máa sọ fún yín. Ìmọ̀ràn ni o, àbá ni ẹ lè má gbà wọlé. Ẹ mú ìyá yìí, ẹ gbé lọ sóríta, oríta èṣù. Ẹ jẹ́ bó ṣe jókòó yìí náà ni kẹ́ ṣe gbé síbẹ̀. Ẹ wá mú akọ òkúta tán fi ń ṣe dẹ́kìn. Orí ẹ̀ ní kẹ́ máa bá mi sẹ́ńtà. Ṣẹ gbọ́, ẹ máa jọmọ lórí pákó títí tẹ́mi máa fi bọ́ lára ẹ̀.
Àbúrò òde bá ń bẹ daddy kọjọ torí Ọlọ́run kán kẹ́kọ̀ọ́ wa.
Èmi lè ń bá wí.
Bẹ́ẹ̀ ni mà.
Daddy bẹ́ẹ̀ gbọ́rọ̀.
Mo gbọ́.
Kí ni ìbẹ́ daddy? Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ pé ìyá ṣe fún mi ni? Ah, ìkàlẹ̀ yín gan. Like mother like daughter.
Ìyá yìí,
Sá máa sá.
ó gbádùn o. Ó dàbí ẹni pé ìfun ìyá ẹ̀ ló jájẹ.
Èmi sà.
Ìwọ gan máa yàjẹ́ bí ṣe ń wẹ̀ yìí.
Ṣé mi lè bá yín sà?
Wọ́n jọ àjẹ́. Daddy wọ́n jọ àjẹ́.
Àtàwọn tó kù ń lé yín gbogbo yín ni mo jọ ń bá. Yá lọ́jà.
Ẹ daddy wa, ẹ jọ̀ọ́, òde bá ń bẹ daddy wa. Daddy wa, ẹ jọ̀ọ́, ẹ ń lọ ni. Daddy, ẹ bójú wẹ̀yìn sà.
Bọ́sì! Àbí nǹkan ṣe wọ ni?
Yóò ṣá, ẹ ṣe gan ni. A dúpẹ́ lọ́wọ́ yín gidi. Bọ̀ elétẹ̀ ní ẹ̀fẹ́ kankan yìí. Ọkọ mi á fún yín ní nǹkan tẹ́ bá fẹ́. Ó máa ṣe fún yín. Mo tún ti lóyún mi. Mo dẹ̀ nígbàgbọ́ pé nǹkan ní ṣe oyún eléyìí lágbára Ọlọ́run.
Ìkankan ò tiẹ̀ lè ṣe é láṣẹ Èdùmàrè. Ìkankan ò ní ṣóyún inú rẹ̀. Kí ló fẹ́ ṣe fún mi? Kò sí kankan tó fẹ́ ṣe fún mi.
Mami, ó dà pé ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe tóbi tó lọ́wọ́ mi. Ẹ tóbi nìkan o, mami, ẹ tún pọ̀ lọ́wọ́ mi. Anything tẹ bá fẹ́ ni màá ṣe fún yín. I will do it.
Oore wo ló fẹ́ ṣe fún mi? Àmọ́ o, mo lẹ́ni tí mo lè rán ẹ lọ bá. Gbogbo oore tó bá máa ṣe fún mi, lọ ṣe fónítàn.
Ẹ wo, mami, ẹ̀yin má worry nípa yẹn. Anybody tẹ bá rán mi lọ bá, mami, wàá ṣoore yẹn fún. Ibi tí má ṣoore yẹn dé, mami mi tẹ bá jókòó sí àyà yín máa já. Màá dẹ̀ tún ṣoore tiyín náà.
Ó lè ṣoore kankan fún mi. Màá rán ẹ lọ bá ọmọkùnrin kan ní ìlú Fáṣọgbọ́n. Akíndélé lorúkọ ẹ̀.
Ìlú Fáṣọgbọ́.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ ọkùnrin náà jẹ́ Akíndélé.
Gbogbo oore tó bá fẹ́ ṣe fún mi pátápátá, lọ ṣe fónítàn.
Ibi tí n bá ṣoore dé fún ọmọkùnrin náà, màmí, ẹ máa kán sáré fún mi. Mo ti ṣetán láti ṣe. Ẹ orí tí ẹ ṣe nínú ayé mi ti pọ̀ ju bó ṣe yẹ lọ. Màmí, tó bá sọ̀rọ̀ nípa onídùúró, ah, màmá, onídùúró èmi àtìyàwó mi lè jẹ, ẹ̀yin gangan lónídùúró wa.
Òun nìkan ni mo rán ẹ sí o. Mi ì rán ẹ sẹ́nikẹ́ni tó ju Akíndélé lọ.
Ilé ayé yìí o, ká máa fòye gbé ló tọ́ o. Àjò ayé gbọ̀ngbọ̀n o, tó gbòye o.
Sọ pé Ọlọ́run máa mú wa o. Ọmọ ti tó ọjọ́ mẹ́ta láti mọ tí kàn báyìí nìsín. Bó ṣe ń gbà pẹ̀lú ọ̀dà ni báyìí o.
Àwọn èèyàn pè wá àgbọ̀ kankan mọ́ ọtí ẹ̀ kí àwọn ará tó máa ṣèyàn
Kéèyàn má rẹ̀
Bọ̀dá Délé, wọ́n wá yín o.
láàánú. Ta ló ń wá ẹ?
Bọ̀dá Délé náà rèé.
Ṣọ́ọ̀ nìyẹn, gbogbo àti ẹ̀ ṣe o.
Àwọn nìyẹn.
má lọ sí òun ìdíkọ́ lọ. Kí ló ṣe fún yín? Ẹ dákun, ẹ pẹ̀lẹ́ o. Ẹ káàsán.
Ẹ ká ẹ ra sá.
Ẹ ra o. Òun kọ́ ni jẹ́ délé o. Àìjẹ́ ìpè délé gangan, Akínlá máa ń pè é. Ẹ dákun, kí ló ṣe fún yín gangan?
Ẹ má ẹ wọn ò ṣe anything, wọn ò dáràn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n rán wa sí wọn ní pé ká wá ṣe wọ́n lóore.
Ẹ
Oore.
Bẹ́ẹ̀
sọmọ wèrè dín ní sọmọ ẹ̀ka ló wá mú yín wá. Bó lẹ́sìn ọ̀pọ̀ wà níbí?
wọ́n wá nígbà yìí máa ń
Ayé ọmọ ìbàjẹ́ lónìí.
Oore kí ló ní kẹ́ ṣe mí? Ẹ jọ ṣé ìdí iṣẹ́ ọlọ́pàá?
Ẹ ní sùúrù náà, ní sùúrù.
Sí ìrẹ̀pọ̀ lọ ni.
àmọ́ bí wọ́n ṣètò la ṣe ní ká kọ́kọ́ rí wọn náà ká tó mọ oore tá a máa ṣe wọ́n. Onísì tí mo ti rí wọn, I mean, màá fi.
Observation kò tó nǹkan kan o. Kò tó ẹgbẹ́ àti ẹ̀sìn ìrìn ẹ̀rọ jọ́nì sí. Ọ̀dọ̀ mi ní tí máa jẹ àárọ̀ jẹun ọ̀sán. Tílẹ̀ bá sùn tíyàwó mi bá fẹ́ mọ fojú burúkú ní àti máa ń lọ. Wá sí èsì pọ̀lọ̀ yẹn ní fẹ́ẹ́ di wàhálà.
Okay. Sir, ní orúkọ mi àti orúkọ ìdílé mi àti orúkọ ìyàwó mi, Ọlọ́run dá mi lọ́lá. Mo ní ilé iṣẹ́ bíi mẹ́rin. Lára àwọn ilé iṣẹ́ mi, mo ní ilé iṣẹ́ pure water tó ń pè ní ẹ ti máa máa gbọ́. Òun náà ń pè ní Olúwa ló ní Glory Pure Water. Mo ṣetán láti fún yín ní company yẹn pẹ̀lú mọ́tò.
Ẹlẹ́gbàá bà.
Tó wáyé kí wọ́n fẹ́ fún mi ní gbogbo nǹkan tó ń sọ, mi ò fẹ́. Ẹ fún mi ní 100,000 péré.
Torí ọ̀gbọ́n. Ṣé mọ́tò òun tẹ bá fún un, ṣé yóò máa lò fún gbàdé nàbẹ́ gbà padà?
Ah ah, Mr. Akin, tọ́lọ́run bá ṣoore fún yín, ẹ má torí yẹn dànù, ẹ fi ìdùnnú àtayọ̀ kẹ́ fi gbà.
Ẹ máa gbọ́ bọ̀dà tí ń tẹ́wọ̀ yìí. Ṣé mikra lọkọ̀ tẹ́ ẹ fẹ́ fún àbúrò ọkọ̀ òun? Ṣé tí wọ́n fi ṣe ta sí?
Ẹ máa wo chairman mi máa fún ní nǹkan tó dẹ̀ máa wò.
Ẹ jẹ́ kó fún 100,000 kó máa lọ.
No, mọ́tò kan 200,000 lọ.
Daddy, mi ì fún wọn ní Micra o. Mo fẹ́ fún ọ ní Camry 010 tí ẹ máa ń pè ní Muscle, right? Mo ṣetán láti fún yín.
Mọ́sù ní í san.
Ẹlẹ́gbọ̀n, mọ́tò yẹn tóbi, mọ́tò lálẹ́.
Mọ́sù. Mo mọ ọkọ̀ nǹkan ara kankan rí ni ọkọ̀ bí. Ṣé eré tí ẹ fẹ́ ọ̀dà ṣé ẹ̀bùn ni àbí yóò máa ṣiṣẹ́ fún yín?
Ẹ sà, mo fún wọn pátápátá.
Ṣé ẹ tẹ́ ń sọ nísìnyí fún ní tí wàá rí pé mò ń gbé dára pé mọ́sùn àti iléeṣẹ́ pé ọ̀dà ẹ fẹ́ fún wa ni.
Ẹ̀yin kọ́ sà o, Mr. Akindele ni mo fẹ́ fún.
Lọ́kàdà yẹn, kó lọ bẹ́ẹ̀ kó lọ tún gbé búrẹ́dì wá fún mi.
Àbí madam?
A máa sọ̀rọ̀ orí burúkú, a máa sọ̀rọ̀ òṣì kalẹ̀.
Kí ló wà bẹ́ẹ̀?
Ìwọ ọmọ burúkú mi lè pè é lọ́màlè.
Ọmọ àlè ni wọ́n náà lọ́sọ̀rọ̀ bá jọba ni.
Yèyé o, yèyé, yèyé o, yèyé o, ìyá òòṣà.
Ẹ wá, ẹ wá, kí ló ń ṣẹlẹ̀ gangan bíbá yìí náà?
Akíndé, ó ti yé mi báyìí. Mo sì ń gbọ́ tí wọ́n máa sọ pé wèrè ara sọ́wọ́ òun òrírí tí yóò tún lo tíìnì á rè.
Ẹ ibi tí ẹran wa náà la wá yìí. Nǹkan tẹ́ni ká wá ṣe náà la wá ṣe.
Tí ò sí nǹkan kan.
Àmọ́ rogo, ẹjọ́ sáwọn ará ilé wà sí.
Ta ni ìyá ọ̀sẹ̀? Ṣé wọn náà ń pè ní ìyá ọ̀sẹ̀ tí máa gbá etí ẹ̀ àbí kò ṣe ẹ́?
Sórí ẹ burú ìwọ ọmọ òṣì. Ó dápá wọlé, màá bá ti ayé ọmọ láì jẹ.
Ìbínú ni ń lọ sunkún.
Àǹtí ẹ ní sùúrù, ó dàbí pé ẹ̀mí tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí.
Jẹ́ máa lu tí ẹ bàjẹ́ ọmọ òṣì yìí. Àwọn àlejò wà lórí ìdúró, ó lè bínú wọlé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n nulẹ̀, ẹ jọ̀ọ́ tó lọ́hùn, ẹ jọ̀ọ́.
Ìyóòṣà.
Àwọn wèrè rẹ léyìí, ọmọ fáwọn gan mọ́.
Kí n wọlé lọ pé.
Ẹ bá wa pè jáde.
Olóore mi ló bínú wọlé yẹn.
Kí n tún wọlé lọ pọ̀ ọmọlá.
Ẹ má bínú sí wọn.
Ẹ bá wa pè wọ́n wá.
Ẹ jẹ́ lọ pé.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ lórí burúkú ọmọdé yìí.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ọmọlá. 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 Ọmọ mi dà. Ọmọlá. Ọmọlá. Ẹ bàbá Ọmọlá o.
Wà nulẹ̀, ẹ má bàbá jò tí o.
Bàbá Ọmọlá. Mi ò rọ́mọ mi nulẹ̀.
Ó wà nulẹ̀, ó wà nulẹ̀.
Mọ̀ yín fẹ́ bàjẹ́.
Ẹ lè lọ.
Gbọ́mọ gbọ́mọ dúró tiẹ̀ dúró tiẹ̀ dúró tiẹ̀.
Ẹ lè lọ. Mo dúró tí wọ́n lè lọ.
Lọ bọ́ sẹ́nu bẹ̀, bọ́ sẹ́nu bẹ̀, pàdé pàdé fún
Ẹ lè lọ.
Ẹ bọ́ ọmọ mi dà.
mi. Mọ̀ bọ́ bọ́ dúró.
Bàjẹ́ ọmọ náà.
Ẹ lè jáde.
Ọmọlá. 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 Ọmọlá ẹsẹ̀ kú fèrè. Ọmọ ìlú da mí lẹ̀ báyìí.
Ẹ lè bọ́ ọmọ mi. Ọmọ mi dà.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ bá ń gbọ́ ọmọ mi.
Ẹ máa gbọ́ ẹ pé kíní wá kíní àbọ̀ lẹ́nu ẹ mú ìwọ lídà àwọn kàǹpásá.
Ẹ bá ń gbọ́ ọmọ mi. Dáàdì ẹ wá.
Ẹ wá, ẹ jẹ́ sọ kíni kan fún yín. Ẹ̀yìn síbẹ̀ lẹ́nu lọ sọ́dọ̀
Yìyí lẹ̀ ń wò yẹn o.
tẹ́ ẹ̀ ya wèrè tí n bá bọ́ọ̀lù yìí ẹ ní máa fẹ́ wáyé rí o. Ẹyọ kan tí mo bí mọ̀ mánéjì tí mo dẹ̀ ń wò pé yóò jẹ́ drop out tí mo sì fọkàn sí. Ẹ wá, ẹ mú mi lọ́dọ̀ ìyá òun. Síbẹ̀ lọ́dọ̀ ìyá kan ni.
Ẹ nà òun náà ni.
Ebo níbẹ̀.
Àwọn bẹ́ẹ̀.
Ọmọ lèmi tá a ti máa lọ ń bá wọn yẹn lọ.
Ẹ nà tó máa lọ bá wọn lọ sọ.
Ẹ wo bí, ẹ wo
Ọ̀ yèyé ló wà nílé.
Yìyí nìyẹn.
Yèyé rèé.
Yèyé yín dẹ.
ẹ lè lọ
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ lè lọ ìwọ. Ẹ lè lọ fáwọn tí a máa mi.
ọ̀yà
Ẹ lè lọ fáwọn tí a máa mi.
Alùpùpù ní mú àtùpà finá hàn o.
Ẹ lè lọ
Àwòrán Zádìyàlé mẹ́ńdà mẹ́ńdà kàrí àwòrán. Ìtànà fìtílà ní fi àṣírí òkùnkùn hàn. Àwòrán bó ṣeré bó ṣeré àlàáfíà wọlé o.
ọkùnrin má sàré jù o, má sàré jù o.
Tẹ́rẹ̀ẹ́rẹ́ omi ayé gbẹ̀ndùgbẹ̀ndù omi òòṣà òwú jìyàn.
Sàré ọkùnrin náà ni.
Ìránṣẹ́ mo jẹ́ lóde ayé o. Àníṣe ó yẹ kán ti máa gbọ́. Ń gbọ́ gbọ́ na ń gbọ́ gbọ́ o.
Ẹ jẹ́ para yín lọ, èmi ò lẹ́nu kan fà.
Ń sọ̀sọ̀ na ń sọ̀sọ̀ o.
Ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ para yín lọ.
Ń gbọ́ gbọ́ na ń gbọ́ gbọ́ fà.
ẹ jọ ìyá òṣà.
Ń sọ̀sọ̀ na ń sọ̀sọ̀ o. Torí àké ọlọ́fin kò gbúdọ̀ láàárín ẹ̀wọ̀n Olúwa kò gbúdọ̀ sólókì.
Ẹ jọ afẹ́rí ìyá òṣà. Àwa ni.
Ẹ dákun.
Ẹ rà mà.
Kí lẹ fẹ́ o?
Ẹ dákun, ìyá òṣà.
Yóò sà.
Afẹ́rí wọn ló jẹ́ afẹ́rí lẹ́yìn.
Yóò sà. Ẹ jẹ́ ọmọ mi.
Ẹ wo, ẹ wo, pẹ̀sí yóò sá o.
Ọmọ mi. Ọmọ mi.
Ọmọ mi ni, ọmọ èké ni, ọmọ ọlá.
Ọmọlá.
Ìyá rè èmi mo bí ọmọ díẹ̀ sọ.
Ó ti padà.
Báyà lọ́bù.
Wọ́n ti padà, ẹja lọlé, ẹja lọlé, ọmọ mi ti padà.
Kí ni padà lọ bó?
Ẹja lọlé.
Ẹ mami, mami, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ṣé rí ibi tá a bá dé ìlú ń jóun? Olóore yìí ò ní padà o. Ẹ wo olóore mi ni wọ́n, ẹ bá ń wọlé, ẹ bá ń pè wọ́n jáde, ẹ jọ̀ọ́ mà.
Àti wípé màá ṣe rí nǹkan tá a wá fún ó wà very very important gan. Ẹ jọ̀ọ́ máa torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe mà tí yóò ní bàjẹ́ mà. Ẹ ìbò ṣé mo sọ fún yín?
Pé kí ni?
Mo sọ fún yín náà.
Ẹ má parí pé méjì ní òun mọ́ mi bọ́ta. Mo rò bẹ́ẹ̀ ń ṣe ẹ fẹ́ rí mi owó.
Ẹ ṣé mo dúpẹ́.
Ó ti yé mi. Ara arábìnrin ni ọ̀nà tí ìyá wa tọ̀ wá.
Ara o, ẹ wo ni bẹ́ẹ̀ ni ṣé wọ́n lówó gangan ló bí ti bí kí á ti kà níbẹ̀ gbé ẹ̀rọ mi nínú táǹkì ni èmi mọ̀ dà bẹ́ẹ̀ fún un.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, màmí mi mo bí èmi mo kú.
Nígbà tẹ́ ẹ̀ rí ọmọ mọ́, kí ni àpẹẹrẹ tẹ́ ẹ rí?
Nígbà táwọn gbọ́mọgbọ́mọ yìí dé, ọmọ mi bínú wọlé, mo dẹ̀ wọlé, òtútù mú mi, orí mi wú mi, orí ní mi ò mọ ibi tó gbà jáde, mi ò mọ bóyá ojú wíńdò àbí orí mi.
Yẹn lọ bí ọ yẹ kí ló ń sọ ẹ wò ní ìsìn náà lọ ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ olùsíṣe dé àwọn kidnapper gbẹ́ ṣe dé náà ọmọ ń wọnú ilé náà. Èmi náà wọlé padà wá bí ayé pariwo fún òrí mọ́. Mo sì dátẹ́gùn gbé kọ́ ní ṣe gbogbo ẹ̀. Ọmọ náà tún sọ́bọ̀ ó dà mí lẹ̀ nínú ilé Ọlọ́run lórí pílẹ̀ máa ń yọ̀ mí.
Ó ti yé mi. Àgbẹ̀nú omi rìnà báyìí ní tẹja. Bọ́lọ́ngìnì bá gàjà, ojú àtólé, ojú àtókò. Mo káwọ́ ojú yín kò, ó yá ẹ wò.
Àrómiró, kí ló dé tó fẹ́ dá ìrìn àjò mi padà sẹ́yìn? Ìwọ náà mọ̀ pé arìnrìn àjò ni mí. Mo dẹ̀ ti ṣe wọ̀nba tí mo ní í ṣe, mo ti ń lọ nìyẹn. Ìyá mi, abiyamọ tòótọ́, mo kí ẹ o, o kú ọ̀rọ̀ ọmọ lọ́pọ̀lọpọ̀. Ṣé rí bàbá mi yìí, òun ni kò jẹ́ kí n ṣe oore fóun, torí pé kí ni, èrò inú ẹ̀ kò dá sí ọmọlàkejì rẹ̀, àfi kó yá máa lọ bọ ajé. Ọlátúnjí o, má gbàgbé gbogbo nǹkan tí mo ní kó ṣe o. Má gbàgbé láti ṣe oore fún ẹni tí mo ní kó ṣe oore fún, torí pé kí ni, tó bá kán símú, á kán sétí.
Èmi ni mà, èmi ni mà.
Sọ ọgbọ́n tó ní o ṣe.
Ẹ wù wú ẹ pátápátá ni màá ṣe.
Ṣé ẹ rí ẹ̀yin bàbá ọmọ? Láti sìn lọ, bẹ́ẹ̀ bá ti ń kú òbí, ẹ gbọ́dọ̀ kọjá sọ́jà ni. Kẹ́ ẹ lọ ra ajé. Ajé ńlẹ́ bẹ̀rẹ̀ sí í bọ láti sìn lọ. Lẹ́ẹ̀mọ́ fi tọrọ àforíjìn lọ́wọ́ Elédùmarè, bọ́yá Elédùmarè lè dáríjì yín.
Ṣé gbogbo nǹkan tó bá ń sọ? Ọlọ́run jẹ́ ìdájẹ́ jẹun ni. Wọ́n bá ń sọ gbogbo ẹ̀ náà, akọ yìí náà ni àti gbéraga, ẹ pọ́kẹ́ẹ̀tì síbẹ̀.
Wọ́n ló ń distribute ajé. Mo rò pé ọjà rẹ̀ òkú ajé lọ báńkì báwọn wọ́n gbàgbà lọ́wọ́ ẹ̀ kó o ṣèfù ẹ̀ bẹ́ẹ̀. Tí ìbá ti kọ́ ọmọ ilé ìdáǹ tó stupid. Tèmi ní bá sọ̀rọ̀ láti sánmà ní sọ pé mi ṣe kìnìún kí ara bo ní ọ́. Ẹjọ́ rẹ̀ kọ ọmọdé mìíràn lọ school. Díẹ̀ sọ private school lọ́lọ́ ló wá ń send message yẹn pé mi sọ bọ̀. Ó tí ìbá ti kọ́ nǹkan sọ èmi ní sọ báyẹn fún. Ẹ wá ní lọ́mọ ara ajé. Ṣé jàre má kọ ọmọ inú rẹ̀ náà ni ọ̀dà o. Ọmọ inú rẹ̀ ọmọ tó sọ̀bọ̀.
Ẹ sà, ẹ wọ́ sà, ẹ wá.
Mo rò kò rí burú papọ̀. Èmi wọn bọ ajé ajé bọ̀.
Ọlọ́run tó ń rájẹ jẹun. Mọ́mí ẹ má bọ́ sí ẹ má wọrí. Màá dẹ́ iná lọ́la.
Àwòrán.
Ọmọ mi, ọmọ mi.
Sádìyàlé. Àwòrán. Ìtànà fìtílà ní fi àṣírí òkùnkùn hàn. Àwòrán.
Mo wà nínú cell for good 4 years. Ẹ wá sọ fún mi wípé Ọlọ́run fi mí pamọ́ ni. Kí ni mo ṣe fún Ọlọ́run yẹn tó fi fi mí pamọ́ síbẹ̀?
Ṣé bó ṣe máa ṣiṣẹ́ bí workaholic náà rèé tó bá ti lọ hospital tí?
Mo ti sọ fún time without number pé kó yé máa disturb ara ẹ̀. Stop dreaming. Kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe.
Wedding tèmi mọ̀ ẹ̀ kan ṣoṣo lobìnrin máa ń ṣe wedding nílé ayé tó bá wá.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má mú Táyọ̀ kúrò, ẹ má separate èmi àtàbúrò mi, ẹ jọ̀ọ́.
Bọ́ sórí bed.
Kì í ṣe ọmọ gidi, oró inú ẹ̀ ó ju tejò lọ, kò ń ṣọmọ tó gbọ́dọ̀ padà sínú ìlú.
I want her to suffer just like I did. Are you insane? Settle down. Everything is going to be fine.
Daddy, I'm getting jealous. I mean, ṣé wọn nífẹ̀ẹ́ obìnrin ni mo nífẹ̀ẹ́ ni? I've not come back to Germany because of her. Why is she treating me like this?
Tí n bá ti fẹ́ consider ẹni ọkùnrin, not you.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí gbogbo irú nǹkan báyìí fi ṣẹlẹ̀?
Seems you are getting something wrong.
I'm not getting anything wrong.
Ah, ọ̀daràn Táyọ̀, ó ti báyé mi jẹ́.
Mo ti ń consider.
Irọ́ irọ́, ẹ má consider ẹ.
Kí ọkùnrin máa sùn lé obìnrin kò yàtọ̀ sí èèyàn tó ń sun orí àkìtàn.
Mo dún yúnúyúnú, mo dún yùmùyùmù, mo dé sí ọ̀wọ́. Ẹ jẹ́ kí n lọ ní tèmi. A kì í ṣẹ́ṣí lọ́bẹ̀, a kì í tẹ́ẹ̀rà lọ́fà. Adífọ́fún ńlá lọ́wọ́ ọmọ ọ̀wọ̀ tó ní ọ̀wọ́ kókó la fi ń wọ́gi, ọ̀wọ́ òrìṣà la fi ń wọ́ àfin. A kì í jẹun ká jẹgbá, a kì í dóòrè ká jẹgbẹ́. Torí bọ́mọdé bá kọ́kí lọ́wọ́ kẹ̀kẹ́kẹ́, àfọ̀dù ìsọ̀sílẹ̀. Èèwọ̀ òrìṣà, èèwọ̀ ní ti gé ọ̀wọ̀. Mo dánmọ́ lọ́wọ́, ẹ jẹ́ kí n lọ.
Màámi, ṣebí Èkó ni ẹ̀gbọ́n mi wà, wáyé tí mi lè dé sọ́dọ̀ wọn?
Adéníkẹ́ ò lè jẹ́ àwòkọ́ṣe rere fún ẹ láíláí.
Ọmọ Bóníkẹ́, ọmọ ọdún mélòó ni ó?
Ọmọ ọdún 13. Kí ló wá ṣẹlẹ̀?
Wo àwọn tó jókòó, olódò ń rodò, olóko ń roko, wọ́n jókòó wọ́n mọtí.
Àlàyé, rántí ìgbà tí mo lọ jalè tán mú mi? Ẹ rántí èmi àtàwọn ọ̀nà náà wà wò aláyé sáà ọmọ yóò ti dé aláyé òní olórin mi ti ń jalè tí ń lo kálásì aláyé wọ́n bá bọ̀ lọ́wọ́ mi.
I can make the two of you disappear.
Who may not may na who lose my status and the rights my owner. Kina who lose dey try LSM Okocha ability with me.
Ó má tí wọnú agbódo mi, ó wá ń sọ̀rọ̀ bíi rọ́bọ̀tì, ó ń ṣe bàlá búlù búlù bàlá.
Àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú.
Ó ti kú wọn níwájú ní jágà.
Sẹ́ríkì Ngoma, Sòmánì Ngoma, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá nílé ayé.
Be like say you dey mad abi.
Say wait.
Yeah.
Ọkọ àtìyàwó.
On their wedding day.
Why tó fi pa àwọn ọkọ àtìyàwó yẹn ní ọjọ́?
But Wunmi is dead.
Wunmi. Ṣé lóòótọ́ ni Wunmi kú?
Irọ́ o. How is that possible?
Àṣé lóòótọ́ ni.
Wunmi, ó ti kú.
I want you to know that I love you from the depth of my heart.
Ah, no, lady yẹn wà at least. Nǹkan tó ṣe yẹn ò dáa náà.
Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ o.
Tako, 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 tako báwo? Ìgbà míì ó máa sọ pé ọkùnrin, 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 ọkùnrin ṣe gbé ọkùnrin ṣe àwọn obìnrin gbé tá à ń ṣe ló ń jó òun.
Kí ló pọkùnrin tó ń sìn?
Ìkà.
Bó ṣeré bó ṣeré àlàáfíà kó wọlé hàn. Òtérèrè omi ayé gbẹndugbẹndu omi òòṣà òwú jìn o. Ìránṣẹ́ mo jẹ́ lóde ayé o. Àníṣe ó yẹ kán ti máa gbọ́. Ń gbọ́gbọ́ na ń gbọ́gbọ́ o. Ń sọ̀sọ̀ na ń sọ̀sọ̀ o. Ń gbọ́gbọ́ na ń gbọ́gbọ́ fà. Ń sọ̀sọ̀ na ń sọ̀sọ̀ o. Torí àké ọlọ́fin kò gbúdọ̀ kò gbúdọ̀ láàrin. Ẹ̀wọ̀n Oòduà kò gbúdọ̀ sólókì mọ́lẹ̀ o. Àké ọlọ́fin kò gbúdọ̀ kò gbúdọ̀ láàrin. Ẹ̀wọ̀n Oòduà kò gbúdọ̀ sólókì mọ́lẹ̀ o. Ṣebí iṣẹ́ tí yàrá ikọ̀ kò má gbúdọ̀ pakọ̀. Ìránṣẹ́ kan kò gbúdọ̀ dín ìránṣẹ́ kan lọ́wọ́. Ṣebí ayú náà ayú bọ̀ yé. Ṣóun láyún ẹnu láyé o. Mo ti pa lọ síwájú ìjà o. Òní lójú agbéra lọ́rùn tí kò ní dáyé. Mo ti pa lọ síwájú ìjà.